Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Ó fẹ́ gbógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rì. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹ̀dọ̀ rókò tí pa ń sẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọ́n ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀run lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn. Wọ́n fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́rán ọ, kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe ń kí wa káàkiri tìbú Ìbàdàn. Olóyè Laji Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, the best historian of our time. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé àti gbogbo ẹ̀yin ojúlùmọ̀. Mo dúpẹ́ gidi gan ni. Ní tàbáwò lẹ́yìn ìgbà tí Àdàmú Tápà tó jáde, tó sọ̀rọ̀, tó gbé ara rẹ̀ ṣépè, mo jáde gẹ́gẹ́ bí oníbodè ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, mo dá padà fún un. Mo jẹ́ oyè wípé bó ṣe jẹ́ olóyè fún Aláàfin Ọ̀yọ́ ni mo jẹ́ olóyè fún bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, léyìí tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn dẹ̀ kan sáárá pé sọmọ àlè, ojúlówó ọmọ ọkọ ní tí wọ́n ń pè ní Ìbàdàn nù. Káwọn àbá àtúnwá lè mọ̀ ní ìjẹje a ṣe ètò ní gbọ̀ngàn Mọ̀pó nìbàdàn, èmi ni wọ́n pè. Kódà ó kù ọjọ́ 3 ni wọ́n pè mí pé ààrẹ, ẹ̀yin lẹ́ deliver lecture, lẹ́ẹ̀bá gbogbo ìlú sọ̀rọ̀. Nígbà táwọn náà gbọ́, kí wọ́n bá lè mọ̀ yí pé gbogbo Ìbàdàn ní ń bẹ lẹ́yìn rẹ̀. Yàrá kan sì ní ìlú Ìbàdàn ní. Wọ́n wá lẹ́yìn nìkan tó kọ́, tó bá di ọjọ́ 7 oṣù kẹta, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, èyí náà lẹ́tọ̀ọ́ sọ̀rọ̀. Àmọ́ ńgbà tọ́rọ̀ wá ń jáde, táwọn èèyàn ti pè mí, gbogbo àwọn lọ́balọ́ba wọ́n ṣe àtìlẹ́yìn, àwọn ìjòyè, gbogbo ìkànnì Ìbàdàn, ọmọ àlè tí èsàrà wa, Ìbàdàn àwa èyí tara wa, wọn ò lè fún ọmọ àlè látìlẹ́yìn àti ẹ̀tọ́ wọn, kálukú tó mọ lẹ́vù ẹ̀. Wọ́n pè mí, wọ́n ṣàtìlẹ́yìn. Nígbà ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, ààrẹ ṣe sùúrù, ààrẹ ṣe sùúrù. Mo dúpẹ́ ńgbà mo dẹ̀ sọ.
Ìpè ẹ̀jẹ̀ ilẹ̀ ń ṣe nísìnyìí o. Mo sì fi ti ọ̀rọ̀ bàbá mi Ògbórí Ẹ̀fọ̀n ṣàpẹẹrẹ. Ìpè à mo mọ̀ yóò rán àwọn ọmọ rẹ̀ jáde, àwọn ajá rẹ̀ yóò tú wọn lẹ̀. Ṣe mọ̀ pé bànújẹ́ ti di méjì fún Ìgbòho Òòṣà, owó bàbá Ádámì ti wọ Nàìjíríà dé. Ìbànújẹ́ kan nù fún un lọ́tọ̀. Ìbànújẹ́ kejì ní ti ààrẹ òpìtàn fúnra rẹ̀. Nígbà àwọn èèyàn ti pè pé kínní ò dákẹ́, mò ń bọ̀rọ̀ lọ. Gbogbo tí wọ́n ń sọ kò sí táwọn èèyàn tí wọ́n ṣe. Nígbà máa tá bá lọ wò ó, kò sẹ́ni tí ń wò ó. Tá bá wá lọ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá comment, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa láálí wọn náà ni lórí ti méjì tí wọ́n ṣe lánàá táwọn èèyàn fi ṣọwọ́ sí mi àti ẹni tó gbé sórí péèjì. Ìkan tiẹ̀ tó wá gbé sórí péèjì, ó bara ẹ̀ lórúkọ jẹ́. Èmi sọ mi ò lẹ́jọ́ rò, ṣùgbọ́n àwọn tó jẹ́ olólùfẹ́ àwọn fáǹsì ní pé àwọn ó jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ó gbé gbogbo ohun tó sọ sí ààrẹ òpìtàn, àwọn fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ó bí. Èmi ẹ pé mi ráyè gbogbo yún níbo ni mo ti ráyè tí ń bẹ lórí mi ju pé àwọn fáǹsì ní pé tó o bá tiẹ̀ ráyè ààrẹ òpìtàn, àwa ráyè, àwa lọ́ọ̀yà ráyè, àwa ìkan tó ní ráyè, pé àwọn mọ̀ pé Gani ní dalẹ̀ Yorùbá rú, Àdàmú ní dalẹ̀ Yorùbá rú, pé àwọn mọ̀ pé ò ní dalẹ̀ Yorùbá rú, torí ètò tẹ́ a sì fẹ́ ṣeun àti gbogbo nǹkan ló fi ń dá gbogbo ọgbọ́n tílẹ̀ Yorùbá òfin ní tòrò. Ojú etí ni kọ́mọ́ ká nǹkan mọ́ ni lójú àwọn ti jèrè ìtìjú nígbà ọ̀rọ̀ Buhari tẹ́ ni wọ́n dìbò fún Peter Obi tọ́lọ́run wàá gbà fún wọn. Ojú etí ni kọ́mọ́ ká nǹkan mọ́ ni lọ́wọ́ lọ́wọ́ ara àwọn ọmọ ẹ̀ jáde. Gbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn tẹ́ ẹ pè mí. Ẹ rí i pé ńgbà tí Àdàmú ń sọ̀rọ̀, àwọn àgbẹ̀gbẹ̀ Ìbàdàn pé kọ́mọ́ balẹ̀ yìí jẹ́ ìwọ ọmọlé wa ànígbà tẹ́ ẹ̀ sára wa, tẹ́ ẹ̀ sára wa, tí a bá tiẹ̀ sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ ara wa láàfin, ṣé wọ́n ó pè ọ́ sí i? Torá àlejò ni ọ, èyí dẹ̀ tó ń ṣèràn Yorùbá. Àní wàá sọ̀tàn rẹ̀, dákọ̀ ọ̀ràn rẹ̀ márùn-ún. Èyí wàá fẹ́ ká gbọ́ eléyìí lára ìtẹ́ àwọn ọmọ Àdàmú Tápà tó ṣe. Èyí fẹ́ ká gbọ́ eléyìí. Tá a bá wá gbọ́, èyí sì fòye sílé lórí. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí kí n ṣe sùúrù, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní ààrẹ ẹ má dá wọn lóhùn mọ́. Bẹ́ẹ̀ ni, ẹni á má dá wọn lóhùn, ṣùgbọ́n ǹjẹ́ wọ́n jáwọ́ nínú aburú wọn tí wọ́n ń ṣe? Lóòótọ́ lẹni á má dá wọn lóhùn, tí wọ́n jáwọ́ ń bẹ̀. Mo fẹ́ ká gbọ́ eléyìí, ń wàá fèsì. Gbogbo ète Àdàmú Tápà gbogbo ẹ̀ la mọ̀. Nígbà táwọn yèyé dára àmọ́ tó ṣe. Ebi ńgbà tí Ìgbòho ṣà ó dìídì pé wọ́n ní wọ́n máa gbẹ́bọ, wọ́n máa ṣe tutù, wọ́n máa ṣàṣì Sunday Ìgbòho pé à iṣẹ́ táwọn ti ṣe bọ̀ láti yejọ́ yìí, ó fẹ́ gboríyìn má wọn lọ́wọ́. Ẹ wo nǹkan o, ẹ wo nǹkan o. Ṣùgbọ́n ẹ wò gbá mo bẹ̀rẹ̀ tán Yorùbá, gbogbo àwọn àgbààgbà pátápátá ìní wọ́n dòyìí ká mi láwọn àgbà òpìtàn nílẹ̀ Yorùbá pé àwọn dúpẹ́ iṣẹ́ àwọn ọ̀rá. Ẹja mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Àdàmú, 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 Àdàmú. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Àdàmú. Àgbọ̀rọ̀ táwọn ọmọ Àdàmú sọ. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ni kí ló dé ṣe bá ti bẹ Lájí Abbas? Lóòótọ́ ni, ṣùgbọ́n ẹ má mú mi lọ́wọ́ lẹ̀ ní làwọn àgbààgbà fi sọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn tẹ́ pè mí, ẹ̀yin ìkànnlú, ẹ̀yin bọ̀rọ̀kìnní, ẹ̀yin parakòyí ilẹ̀ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi. Ìpè rárá, a mú ọ lọ́wọ́ lẹ̀, wọ́n má fi ọ́ kọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ń gbégbá báyìí, ẹ jẹ́ ń gbégbá báyìí. Mo ń bọ̀ o, ń bọ̀, ń bá yín wá fídíò ń jáde. Àgbọ̀ mẹ́ta àbí méjì ni, ṣùgbọ́n ẹyọ kan ni mo kọ́kọ́ fẹ́ lò ń bẹ̀. Ẹyọ kan ni mo kọ́kọ́ fẹ́ lò. Ẹ jẹ́ níbo ló wà náà o? Níbo ló wà náà? Níbo ló wà? Níbo ló wà? Níbo ló wà?
A kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, especially ní Nàìjíríà yìí, àtìlé àtòkò àtòkè òkun, ẹ̀yin ọmọ Yorùbá wa lápapọ̀. Ọ̀rọ̀ bọ̀bọ̀ tó wà lójú screen tẹ́ ń wò yìí,
Ẹni tí ń sọ̀rọ̀ ní o, bàbá balẹ̀ rí.
Lórí ọ̀rọ̀ Bọ̀bọ̀ yẹn, olórí burúkú ẹ̀dá kan ni o.
Mo fẹ́ ká gbọ́. Ṣé ẹ gbọ́?
Rájí Abbas.
Sẹ̀rí kan, Gani Àdàmú lolórí burúkú lẹ́ni òfò. Gani Àdàmú lolórí burúkú, Àdàmú Tápà lolórí burúkú lẹ́ni òfò. Olóríire làwa ń bàdàn. Ẹ gbọ́ bí bàbá mi Dádò Epo Àkàrà ti kọrin ni: orí mi dára nìbàdàn ni wọ́n bí mi òye o, orí mi dára nìbàdàn ni wọ́n bí mi òye, ìlú olówó tiwa ní ìlú olóyè rẹpẹtẹ, orí wa dára nìbàdàn ni wọ́n bí mi òye. Orí tiwa máa ń dá ń bàdàn, orí tiwa máa ń sunwọ̀n ni. Àkó àwa èso lórí ibú ń bàdàn, àwa èso lórí ibú, olóríire làwa. Ayé sì ń gbọ́rọ̀ mi, wọ́n sì ń gbọ́ lánàá, wọ́n ń gbọ́ lónìí. Ìgbà tí ọ̀gá rẹ̀ olórí burúkú Àdàmú, ẹni òfò Àdàmú, tó ní wọ́n má gbọ́ ọ̀rọ̀ mi mọ́, tó tún ń ṣépè fún àwọn olólùfẹ́ àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ mi, ìgbà làwọn náà wá dìde pé báwọn ò tiẹ̀ ní táwọn ò fi dátà ṣe, àwọn a sì máa waste ẹ̀ lórí ètò Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas. Ṣẹ̀gbọ́n kan ara wọn, ẹ̀yin tẹ́ ń bá mi wí o, inú o tẹ́ ní kí n ṣe sùúrù.
Abbas olórí burúkú ẹ̀dá kan ni.
Gani lolórí burúkú, Àdàmú Tápà lolórí burúkú, ló fẹ́ kórí ibú wọlé Yorùbá, làwa láwo ò ní gbà fún. Àdàmú Tápà ló fẹ́ kórí ibú wọlé Yorùbá, tọ́lọ́run ò sì gbà fún, tó jẹ́ alábọ̀dé. Mo sì ń sọ, èmi ò ìyìn fẹ́ tọwọ́ bọ̀, tí n bá tọwọ́ bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ń bẹ. Aláwàlá nílẹ̀ Yorùbá, kò sí tí ń lọ táwọn ọ̀mọ̀.
Tó wà nínú ẹ̀mí ó máa dájọ́ fún ẹ. Àdàbí tó bá yẹ pé nílẹ̀ Yorùbá yìí, ẹnìkan ti ṣe irú eléyìí rí tó máa mú jẹ. Téèyàn bá ṣe irú eléyìí rí, ó lè mélèé jẹ o, torí olórí burúkú ẹ̀dá kan ni ẹ. Ìwọ ń sọ olóò ti bú Ọọ̀ni of Ifẹ̀, ó bú ọba Ìwó.
Ẹ̀yin olólùfẹ́, níbo mo ti sọ pé mo bú Ọọ̀ni Ilé Ifẹ̀? Níbo mo ti sọ pé mo bú Olúwo? Mo láwọn èèyàn ń bú kábíyèsí wa Ọ̀nìrìṣà, bàbá ò torí ẹ̀ ṣépè fún yàn lórí social media. Kò sí ọba táwọn èèyàn ń bú jù láyé lónìí bí kò ṣe kábíyèsí Olúwo tilẹ̀ wò. Olúwo ò torí ẹ̀ ṣépè fún yàn. Èèyàn méjì mo ní mo bú nígbà ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá wa Bánjí Akíntóyè, mo sọ̀rọ̀ sí wọn, bàbá ò torí ẹ̀ wá jáde wá ṣépè. Nígbà tí sọ́ngbà náà ní sẹ́yìn, ọ̀rọ̀ Yorùbá Nation bẹ́ẹ̀ ṣe ń gbé e kọ́, omi là á tẹ̀ka tó tẹyẹn rìn, a gbọ́dọ̀ kọ́kọ́ wọ́ wá, gbọ́dọ̀ kọ́kọ́ bí èkú dànà. Bẹ́ẹ̀ náà sì ní Ìgbòho Òòṣà, owó baba dámì, mo sọ tiẹ̀ náà fún, kò torí ẹ̀ bínú. Níbo mo ti sọ pé mo bú kábíyèsí Ọ̀nìrìṣà o? Níbo mo sọ pé mo bú bàbá wo Olúwo? Mo mọ̀ wà ní Ilé Ifẹ̀ nígbà tá a sọ ọdún Ọ̀rànfẹ̀, bí gbogbo àwọn ẹmẹsẹ̀ tó tẹ̀lé kábíyèsí ṣe níbi wọ́n ń pariwo ààrẹ, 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 ààrẹ. Ara arọ́ táwọn Gani ń panu, ara arọ́ tí máa ń panu. Ẹni gbà Gani náà bẹ̀rẹ̀, olórí burúkú Àdàmú gbà tí ó bẹ̀rẹ̀, ó ní ẹ má gbọ́rọ̀ olórí burúkú tó ń pè ìran rẹ̀ lólórí burúkú, ìran Tápà rẹ̀ lólórí burúkú, torí pé àwa ìlú ògo wa ní pọ́npọ́. Ṣùgbọ́n ẹ̀yin alábọ̀dé tẹ́ ń tẹ̀lé Àdàmú Tápà, ojú yín máa tó ká. Ẹ bá wí sójú táwọn tà náà ò ti ká. Ní ọdún tó lọ, ẹ wo iye àwọn èèyàn tó tún ya kúrò lẹ́yìn Àdàmú, including coordinator OPC ti ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun wárí fún. Ẹ lọ sí ìlú tí ẹ ti bí Àdàmú, ìpínlẹ̀ Ondo, ẹ bá ń béèrè pé sóní coordinator OPC ń bẹ ìpínlẹ̀ Ondo, sóní coordinator. Mo rí kan náà tó jáde lánàá láyùn gbẹ́kún, tó náà jáde, tó náà ń sọ̀rọ̀, tó lóun ní coordinator OPC ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ jẹ́ bí ọmọ Ìbàdàn ni, dákọ̀ ọ̀ràn rẹ, dákọ̀ agboolé yín Ìbàdàn, ojú apá bàtà kọ́ pa jẹun jẹun etí ẹ̀ ọjọ́ sọ̀rọ̀ ẹ lọ́ọ́ béèrè Ìbàdàn. Tá a bá ń bára wa jà, tí àlejò bá fẹ́ wọ̀, á fìjà ara wa lẹ̀, á dojúkọ àlejò ni. Lọ́ọ́ béèrè Ìbàdàn, ọjọ́ sọ̀rọ̀ ẹ gidi gan. Ìbàdàn wá wà ní ìlú tí ń bẹ̀rù. Tó bá ṣe kórí ẹ̀ ò bá pé, tó ò bá mọ ibi tí ẹ mú ọ wá, torí ẹ̀ ò bá pé, lọ́ọ́ béèrè bí mẹ́ta tí ń jẹ́ mẹ́ta là. Lọ́ba lọ́ba níjòyè lẹ́ẹ̀kan, wọ́n máa ń yẹ̀ ẹ́ lẹ́ni. Wọ́n jẹ́ bí ọmọ Ìbàdàn ni, ìtọ́pẹ́ rẹ̀ ní coordinator tó lóun kíní kan, professor bíi doctor bí nǹkan ti ń sọ tí rándanrandan. Àní ẹ jáde wá sọ ìtàn síbẹ̀, ẹlẹ́mìí ọmọ ìtàn. Ẹ̀yin àtọ̀gá yín, tẹ́ bá pa yín pọ̀, ẹ̀ kún agolo tòmẹ́tò, ẹ wá sọ ìtàn. Ó gbọ́dọ̀ tí wàá jẹ Kakanfò ká wá máa bẹ̀rù rẹ.
Olóyè Aláàfin Ọ̀yọ́ ni ọ́. Lọ wo sàtífíkẹ́tì tí ń bẹ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́. Ìgbà kan ìgbà ti yàtọ̀. Ṣebí Ìbàdàn ti pàṣẹ dé gbogbo ìpínlẹ̀ Èkìtì, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ilẹ̀ Ìbàràpá. Sí àṣẹ Olúbàdàn débẹ̀ mọ́? Àṣẹ Olúbàdàn kọjá ìgbà local government 11 tí ń jẹ́ Ìbàdàn land lónìí. Gbogbo sàtífíkẹ́tì dábàdẹ̀ fún ọba kan, oyè tó jẹ́ o, oyè ọjọba fúlùú rẹ ni o, lórí àṣà àti kálàáfíà ọ wà nílùú tó ọjọba lé lórí nu certificate tẹ́ ń fún wọn. Bí bàbá wọ nífẹ̀ẹ́ ṣe kàǹkà tó ń ìwé ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, Ilé Ifẹ̀ sọ ọ́. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni lówó, kì í ṣe tó rújú. Oyè tí ọ̀gá rẹ̀ jẹ, Aláàfin Ọ̀yọ́ ló fi jẹ́. Táwọn ẹ̀ bá fẹ́ máa pè mí láàrin òpìtàn ilẹ̀ Yorùbá, rárá o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni, torí wípé ìlú mi tó mi gbé yangàn, ó tó gbé yangàn. Ìlú tó yẹn ti bí mi, ó tó gbé mi yangàn. Ṣùgbọ́n Aláàfin lágbára àti fi yan jóyè ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Aláàfin lágbára, torí pé Ọ̀yọ́ ní kápítà Yorùbá. Bí Ìlá ṣe jẹ́ kápítà Ìgbómìnà, tí Ìjẹ̀bú Òde jẹ́ kápítà àwọn Ìjẹ̀bú, tí Iléṣà jẹ́ kápítà àwọn Ìjẹ̀ṣà, báńbáńbá la láwọn Àkókó, la láwọn Yàgbà, bá ń la ṣe láwọn tribe lọ tẹ́ dórí àwọn Àwórì, tẹ́ dé Ẹ̀gbádò, bá a ṣe dédé Rẹ́mọ, bá a ṣe láwọn tribe wa lọ tó fi dọ́dọ̀ àwọn Ègùn, tó gbé kálukú sì ní kápítà wọn, kápítà wọn. Ibòmíì kápítà máa pé mẹ́ta. Nígbà wọn bá ya, wọ́n sì fẹ́ tó kó wọn papọ̀. Ìdínú so Aláàfin lè fi ìyàn jẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lónìí Aláàfin fúnra rẹ̀, agbára rẹ̀ ó kọjá ìlú rẹ̀. Àwùjalẹ̀, agbára rẹ̀ ó kọjá ìlú rẹ̀. Aláké, agbára rẹ̀ ó kọjá ìlú rẹ̀. Ọ̀nílé-Ifẹ̀, agbára rẹ̀ ó kọjá ìlú rẹ̀. Asẹ́yìn, agbára rẹ̀ ó kọjá ìlú rẹ̀. Ìjọba ti gbé lànà kalẹ̀ kó má bàa sí wàhálà. Ṣùgbọ́n táwọn ọba bá ń wárí fúnra yè débi ká tó wá sọ pé olóyè kan yóò wá kúrò nílùú kan, yóò lòun fẹ́ lọ pàṣẹ nílùú kan, ọba gan ò lè ṣe, ká tó wá sọ pé olóyè. Àmọ́ bẹ́ẹ̀ wọ́n flag ní bẹ́ẹ̀ network ni. Ibi tó ọba jóde ìlú ọgbẹ́ bàdé, ibi tó ọba gbẹ́ bàdé jáde ìlú òjòdè, ibi tó gbẹ́ bàdé iná ìlú òjòdè. Ọ̀gbọ́kàdé lèmi ọ̀wá ní ọ̀wá ń ṣènáwó, ọ̀wá jó wá pé kí wọ́n á ná lówó ìyìn tí ì jẹun. Nígbà ń bá wẹ ta rẹ, èmi náà fọwọ́ bàpò ní fọwọ́ ata ní fi mowó fún ọ. Kí ni ẹja máa gbọ́ lọ, ẹja gbọ́ lọ, ẹja gbọ́ lọ, ẹja gbọ́ lọ.
Ọba Ìwó, Olúwo of Ìwó, ó rí pé olórí burúkú nìyẹn. Ẹ̀yin àgbààgbà Ìbàdàn, ẹ̀dẹ̀ ń wò ó níran.
Ẹ mú fídíò wá ibi tí mo ti bú Olúwo. Ìgbà tí ọ̀rọ̀ yìí pé kí wọ́n má ṣe ìṣẹ̀ṣe, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sì pàṣẹ, tí gbogbo wa sì ń sọ pé kábíyèsí ọba nìyí, àtòníṣẹ̀ṣe, àtàáfà àti pásítọ̀, ẹ̀yin lẹ bá lórí gbogbo wọn, ẹ fi wọ́n lẹ̀, iṣẹ́ ti yín ní kẹ́ ẹ ṣiṣẹ́ àlàáfíà nílùú, kẹ́ ẹ sì dáàbò bo nǹkan àṣà. Ṣé gómìnà pàpàpà wá dìde? Ọyá, wa mú clip wá bí mo ti bú Olúwo, tí mo ti bú Ọ̀ọ̀ni. Mú clip wá. Òdodo ọ̀rọ̀ làwa ń sọ, àwa sì ń fìtàn back ẹ̀. Mú clip wá, wá mú clip wá ibi tá a ti bú. Tó bá ti lè rí mu wá o, ibi tí mo ti bú Olúwo, tí mo ti bú bàbá mi Ọ̀nìrìsà, mú wá. Èmi mo sì làwọn bàbá mi. Ìdátápà kọ́ ló ní bàbá. Ìdátápà ẹrú, ìdátápà nǹkan ló ní bàbá. Ìdátápà ẹrú, ẹrú nǹkan ló ní bàbá.
Burúkú nìyẹn. Ẹ̀yin àgbààgbà Ìbàdàn, ẹ̀dẹ̀ ń wò ó níran. Ẹ̀yin lọ́balọ́ba, kábíyèsí o, ọba Olúbàdàn, akínyìn o, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo gbẹ̀rẹ̀ forí adé o, ìjì ayé kò fò wá dá o. Irú ọmọ tó ń sọ̀sọ̀kísọ yìí, Olúwo tó sọ̀rọ̀ sí yẹn, ọba ni, right?
Ẹ wo bẹ́ẹ̀ fẹ́ gbé lọ. Alẹ́ ẹ̀gọ́.
Wọ́n mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé Àdàmú ló bàjẹ́. Àdàmú ló lórí burúkú. Ayé Àdàmú àtiwọ́ ló bàjẹ́. Àdàmú olórí burúkú tó gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, tó ní kí gbogbo àwọn èèyàn ó dìbò fún Peter Obi kí wọ́n fi Yorùbá lẹ̀. Àdàmú alábọ̀dé láyé rẹ̀ ti bàjẹ́, ìní òsì rójútùú sọ̀rọ̀ rẹ̀. Àdàmú alábọ̀dé, ọmọ Tinubu làwa, àwọn ò jiyàn, torí pé bàbá tiwa ní Yorùbá ni.
Á bẹ̀ lọ́wọ́n, á sì ṣàtìlẹ́yìn fún ni kó rí ṣe, torí àwọn ọ̀tá ń gbógun. Ọrọ̀ ajé wa nílẹ̀ Nàìjíríà, ọwọ́ àwọn ọ̀tá ló wà. Bóun ni ó ṣe bọ́ padà? Ìnígbésẹ̀ tó kọ́kọ́ gbé lára ẹ̀ka Central Bank tí wọ́n kọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ náà. Air Force tí wọ́n ti kó lọ, ẹ dá padà. Bí àwọn Navy ni ó ní wọ́n dá padà. Kí ló tó fẹ́? Kí lẹ tó fẹ́? Gbogbo eléyìí, ìjọ wo làdàmú tápá jáde tínú rẹ̀ dùn sí? Ìbànújẹ́ ti dé báyìí nìṣẹ́, ọkọ̀ ọ̀yá yín ti dé, Ìgbòho Sanwó baba dámì ti dé. Ìbànú èyí tí ń bà Àdàmú Tápà àtàwọn èèyàn rẹ̀, ẹ̀jẹ̀ wọ ẹ̀mọ́ kanra mẹ́mi àlékìtì ni ẹ lọ. Àdàmú Tápà, lọ ìpínlẹ̀ Oǹdó, lọ bá wa láwọn Fúlàní. Àdàmú Tápà, lọ ìpínlẹ̀ Oǹdó, lọ láwọn Fúlàní fún wa. Ìpínlẹ̀ rẹ, lọ ọbẹ̀, lọ láwọn Fúlàní fún wa. Wọ́n ti Àdàmú Tápà tí tó gbé nílùú rẹ̀, kábíyèsí ọba ìlú wọn àná, wọ́n jọ sọ̀tákú ni. Ọ̀pá ìtàn rẹ̀ débi pọ́ sọ pé à bàbá rẹ̀ rú ni sẹ́mi mọ̀ sọ́.
Lórí burúkú nìyẹn, wọ́n mọ̀ páyé ẹ̀ ti bàjẹ́. Àwọn kì í ṣe jagunjagun.
Ayé tí wá ń Ayé tí wá ń dá sí i ni. Inú ìran ọlọ́lá lèmi ti wá, inú ìran ológo lèmi ti wá. Àní kí Àdàmú Tápà kó wá sọ ìtànràn rẹ̀, kó sì mú lórí ire kan jáde nínú ìran wọn. Ẹnìkan tó yanjú ní nínú ìran mi o, Àdàmú Tápà, kó wá mú jáde. Ọwà èmi ọwà máa ka àwọn èèkàn, àwọn èèkàn, àwọn èèkàn, àwọn èèkàn fún ọ lókè adúnímọ̀tàlà tó fi dórí Professor Salau nígbà àwọn gbé LAUTECH kalẹ̀, yunifásitì wa l'Ógbómọ̀ṣọ́, òun ló gbé débi gíga. Níwà máa dákọ̀ àwọn èèkàn, àwọn èèkàn, àwọn èèkàn fún ọ. Èyí sì máa dákọ̀ lé ìyá, èyí sì máa dákọ̀ lé bàbá, èyí sì máa fojú orí sọ̀rọ̀ ojú orí èlé tí bàbá mi nì. Wá lọ wo ti bàbá tó bí bàbá mi, wá lọ wo bàbá tó bí òun náà, wá yá kó ká lọ lé ìyá mi, tó wá ká lọ lé ibi tí wọ́n ti bí ilé bàbá ìyá mi nì, ilé ìyá mi, ìyá ìyá mi nì, ilé bàbá mi nì, bàbá tó bí ìyá mi. Èmi ọmọ sọ kádàmú tápọ̀ wájú rẹ̀ àtẹ̀yìn ajá rẹ̀ tí ń gbó. Àdàmú, fokùn sáwọn ajá rẹ̀ lọ́rùn. Ìbàdàn lèmi lọ́ọ́ béèrè wàhálà èésù Ìbàdàn, gbogbo Ìbàdàn nísìnyí bẹ lẹ́yìn mọ́ tẹ́ra rẹ̀. Àwọn tẹ́ ń bá ṣe tẹ́ mọ́ alẹ̀ mọ́lẹ̀ pé ká mọ́ sá lọ ni nígbà tí jẹ́ káká wò ká mọ́ sá lọ ni, ká mọ́ sá lọ. Ọgbọ́n wìn ọ sì mọ̀ pé Ìbàdàn tínú bá bí mi, màá tó kọlù jáde tá a jó káàkiri Ìbàdàn. Ọ mẹ́tẹ́ ń pè Ìbàdàn aráyé wàhálà. Bàbá mi Adédìbú, Ọbásanjọ́ ní bàbá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dàgbà náà, ẹtún ṣe wá fẹ́ràn wàhálà. Bàbá mi Ìbàdàn ni mí, kí ni ọ̀hún bàbàdàn fa wàhálà, ó sì rò pọ̀ ṣẹ́gun ẹ sá lọ kẹ́yìn ni. Gbogbo ọ̀nà ogun ò kó wa rí, ogun ò kó wa rí. Ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ nìkọ̀ọ̀kan, ogun ò kó wa rí, ogun ẹnu ò kó wa, ogun ò kó wa. Mo ní ìtì ń bá mi sọ̀rọ̀, ó ní mo ní kí Gani àní kó tó gbogbo òǹdè, kó tó gbogbo ẹ̀ mọ́ra níkà lásán ní wọ̀ ìnà yàwèrè ọmọ kankan. Èmi taekwondo náà ni mí tí mo ní black belt. Olówó kìíní yẹn wọn náà nígbà tó rí mi rí mọ́ tara rẹ̀. Èmi àwa jẹ̀gboro dàgbà ni, ẹ̀yin ń dàlúrú ni, ẹ dàlú ìjàwó ìjàwó ìran ìgà níjà fúnlẹ̀ Yorùbá, ìjàwó lọ́jà, ìjà rẹ ní ilẹ̀ ń para yín, lẹ̀ ń dáná sunlé. Ẹ̀ mọ iye ẹ̀mí tó ṣòfò tí Ọbásanjọ́ fi declare pé ibi tí wọ́n bá ti rí yín kí wọ́n máa yìnbọn pa yín. Nígbà wọn ní pẹ́ ń dàlúrú, ẹ̀ mọ iye property tẹ́ bàjẹ́. Sáà láwọn Àgbẹ̀kọ̀yà ni, ẹ dákọ̀ property táwọn Àgbẹ̀kọ̀yà bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Ọwọ́ adọ́gbọ́n ẹ̀ gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, gbogbo àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ kí wọ́n máa bọ̀ ní ọ́ndà òun. Ọgbọ́n nù ọmọ yìí pé kóun fi lè máa rí wọn lò, kóun lè máa gbé wọn mọ́ra. Àwọn ń ṣe unity kìíní kan, ìwọ ló ṣe kìíní kan, ìwọ Tápà ìdá Tápà láàfin ètò ààbò ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ ajẹ́pà nílà káyè mọ́nù.
Lórí burúkú nìyẹn, wọ́n mọ̀ páyé ẹ̀ ti bàjẹ́. Àwọn kì í ṣe jagunjagun, ọba aládé ni wọ́n. Pẹ̀kó rántí pé Àlí Ìwó.
Ṣe gbọ́ òpònú ọláwọn ọba aládé ṣe jagunjagun? Ta ní bá ń jagun tí èso ọba? Gbogbo ọba ilẹ̀ Yorùbá wọn a máa lo ogun. Ọ̀ọ̀ni ní máa gbélé. Aláàfin fún rẹ̀ jagunjagun ni. Ìdínú táwọn ọba Aláàfin Ọ̀yọ́ fi ń kú sógun. Tí n bá bọ́ tọwọ́ bọ ìtàn yìí, ń dàkọ Aláàfin 10 tó ṣe pójú ogun ni wọ́n kú sí. Wọ́n fara wọn gbẹ̀tù, wọ́n fi gbọ́fà fúnlẹ̀ Yorùbá. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán, Àdàmú ọ̀gá yín ọ̀mọ̀tàn débi ẹ̀yọ́ ọmọ ẹ kàn máa gbóni ọmọ Àdàmú títí ń gbó.
Ni wọ́n bẹ̀ kó rántí pé Àlí Ìwó Throne ẹ̀ ló wà nìbàdàn báyìí o, tó ń control lọ́wọ́ sí i.
Ẹ máa gbọ́.
Ò ń sọ̀rọ̀ sáyọ̀ ní ọ́fíìsì ẹ̀. Ṣé o ò mọ̀ pé orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè?
Ẹ wo, ẹ wo rọ́ tí ẹ fẹ́ gbé wá. Àní ẹ mú clip yẹn wá. Tèmi bá ṣàfẹ́ sọ̀rọ̀, èmi ò mú clip wá, easy play rẹ̀. Ọ̀yá dákọ ọ̀rọ̀ tá a sọ sẹ́mẹ̀ pé dídìrín eléyìí, wèrè nàkí tí ń sọ̀rọ̀ yìí, àbúrò olórí burúkú Àdàmú Tápà tí ń sọ̀rọ̀. Ìyẹn tá a sọ ni pé wọ́n ń bú Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ò torí ẹ̀ jáde gbẹ́nì kankan ṣépè lórí social media. Ta làwọn èèyàn ń bú jù lónìí bí kì í ṣe kábíyèsí Olúwo? Ọyẹ wa dákọ bí tólúwo ti jáde tí ń gbẹ́nìkan ṣépè. System tólúwo tún lò ní pé ẹ tó bá rí pé kinní yóò tó dọ́gbọ́n fojú wọn mọ́ra, yóò tó dọ́gbọ́n fojú wọn mọ́ra. Ọ̀dẹ̀ wèrè ìnàkí, wèrè ìnàkí yá.
Mọ̀ pé orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè, ó mọ nǹkan tó ń ṣe mọ́.
Àdàmú ló ya wèrè. Sádàmú ò ya wèrè rí ni? Àdàmú ni èmi ò ya wèrè rí. Àdàmú ló ya wèrè tí wọ́n tọ́jú, tó ń gbó bí ajá tí wọ́n ra lókùn. Ṣé mo parọ́ ni? Àdàmú ló ya wèrè tó ń gbó bí ajá tí wọ́n ra lókùn. Aya kó gbogbo ọmọ, aya kó gbogbo ọmọ jáde. Ó kó ọmọ tẹ́ ẹ mọ́mọ́ ọ̀dọ̀ láya rẹ̀ kó jáde tó kó sá lọ London. Èyí ń kó gbogbo fọ́tò bí Àdàmú ṣe máa ń nà, gbogbo bí ṣe máa ń nà, ọ ń ya gbogbo ẹ̀ tó bá ti lù ú ní ló fi wá lọ gbé míì òròbó tó gbé lé báyìí. Ẹbí Àdàmú léèrè pé ìyàwó àtàwọn ọmọ dà. Ọ̀rọ̀ sì pọ̀ lórí ọ̀rọ̀ tọlọ́mọ àti ìyàwó gan, ṣùgbọ́n mi ò ní tọwọ́ bọ personality. Ẹ fẹ́ gbà wọ́n, ẹ sì gbọ́ nǹkan. Èmi ààrẹ òpìtàn. Àdàmú ló ya wèrè, èmi wọn ò ya wèrè ìran tiwa. Ọlọ́gbọ́n ní bẹ́ẹ̀ ràn wa, àwọn ọlọ́pọlọ ní bẹ́ẹ̀ ràn wa, wọn èyí ya wèrè níran tiwa.
Mọ̀ pé orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè, ó mọ nǹkan tó ń ṣe mọ́. Ìtàn tó ń pa, ìtàn orí burúkú tó ń pa, ìtàn dàlúrú tó ń pa, ṣé ìtàn náà ló ní kó máa bú bàbá wa Ọọ̀ni ìrìṣà?
Ṣẹ̀gbọ́n?
Ṣé ìtàn náà ló ní kó máa bú bàbá wa Olúwo?
Adé, ẹ mú wá.
Ó rí pé orí ẹ̀ ti dàrú, ó rí pé ó ti ya wèrè, ó rí pé ó mọ nǹkan tó ń ṣe mọ́.
Ẹ wo nǹkan. Ẹ wo nǹkan òpònú.
Kò lè dùn mí fún ẹ o, torí bó o ṣe bú wọn yẹn, o ò lè ṣe bẹ́ẹ̀ bó Ààrẹ Ọ̀nà Kakanfò is a warrior.
Wèrè Gani lọ́kọ́kọ́ bú mi. Wèrè Gani ẹranko Àdàmú ńlọ́kọ́kọ́ ṣépè fún mi, gbogbo ayé lórí tó lórí lórí burúkú lòun. Ẹ̀hún mo tún bú àní aládàmú Tápà, olórí burúkú èèyàn ni òun lọ́kọ́kọ́ ṣépè ni mo sì fi fún lésì ìsọ̀rọ̀ ń gbèsì. Àdàmú Tápà lè pèèyàn lólórí burúkú, àmọ́ wọn ò gbọ́dọ̀ bú òun padà. Ṣe tí ń dùn yín nù? Nígbà tádà bí wọn náà ṣe jáde báyìí náà, ó tún dùn mí. Bó ṣe dùn mí náà ló jẹ́. Tí ó bá dùn mí ní ìní èmi parọ́. Tí ó bá dùn mí ní mi ní jáde wá sọ̀rọ̀. Wàláì, ó dùn mí, mo fọlọ́ ń búra. Nígbà tádàmú Tápà pè mí lólórí burúkú tó ń ṣépè fún mi, ó dùn mí ló jẹ́ ń fèsì. Nígbà tó wá rẹ̀yìn ajá rẹ̀ wá tẹ wá ń gbó, ó tún dùn mí pé èmi ṣe tájá ń gbó mọ́ ẹni yìí ní mí, kí lédè tájá ń gbó mọ́ mi? Iná ló tún jẹ́ kí n jáde wá bá yín. Ó tún dùn mí o. Bó ṣe dùn mí náà ni ó ṣe dùn ẹ̀yin náà. Bó ṣe dùn mí, olórí burúkú Àdàmú Tápà, èyí tó yẹ kẹ́ ẹ mójútó ẹ, àní ẹ lọ ẹ tiẹ̀ fún ṣe shut up fún mi. Ọ̀gá yín ṣèbó ló ní kàkà rẹ̀ àbí kí ló pera rẹ̀? Kàkà rẹ̀ kọ́mọ rẹ̀ àbí kí ló pera rẹ̀? Kọrí inú igbó lẹ́kìtì, kọrí inú igbó, kàkà rìn kọrí inú igbó. Èmi kọ́ ní kẹ́ ìwọ wá lèmi tẹ́ ẹran kùkú dì í mọ́. Èwo tèmi, èmi àmọ́ṣe kọrí inú igbó.
Yẹn o ò lè ṣe bẹ́ẹ̀ bó Ààrẹ Ọ̀nà Kakanfò is a warrior, Is a fighter.
Warrior.
Ẹni tó o lè fi máa compare Ààrẹ Ọ̀nà Kakanfò is emperor of Egypt.
Ṣe gbọ́ nǹkan?
Ló lè fi máa.
Ṣe àwọn ọmọ yìí ọmọ tán, emperor of Egypt wọ́n máa fi compare Ààrẹ Ọ̀nà nígbà ṣé emperor ní ìní olórí ẹ̀ṣọ́. Ẹ mọ̀ tán, ìyìn bá Gani jẹ́. Tí n bá ń ba Gani jẹ́ ni, wàláì, wọ́n ti pè mí lọ́yọ̀ọ́. Mo fọlọ́ ọba búra. Ah, ah. Historian ní bàbá mi Wándé Abímbọ́lá, onífá ni wọ́n. Basọ̀run ń bẹ lọ́yọ̀ọ́, bàbá mi Bishop Ayọ̀ Ládìgbòlú ń bẹ lọ́yọ̀ọ́, Professor Tóyìn Fálọlá ń bẹ, àwọn Professor Ògúnwùmí ń bẹ, bámbámbám tó fi dọ́dọ̀ bàbá mi Professor Tóyìn Fálọlá.
Professor Banji Akíntóyè, gbogbo wọn ń bẹ, wọn ti sọ pé rárá, ẹ mọ́sẹ́rí kìíní kan ni ẹ kàn ń jàporó ni. A ní ẹ pé àwọn professor of history pé ihun tí Lájí Abbas sọ, ẹ dẹ̀ play clip tí mo ti sọ̀rọ̀, ẹ play àwọn. Professor Banji Akíntóyè, wọ́n ní àwọn gbé fún un. Professor Tóyìn Fálọlá, àwọn gbé fún un. Bàbá mi Ayọ̀ Ládìgbòlù, àwọn gbé fún un. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àwọn gbé. Kódà nígbà bàbá ń bẹ, ikú bàbá yèyé àtẹ̀dá àtẹ̀ tí mo sọ̀rọ̀, wọ́n ní bí ó ṣe rí gẹ́lẹ́ náà ní Lájí Abbas sọ̀rọ̀, bó ṣe rí nu. Mo sì tún fìwé hàn, lọ wo gẹ̀sẹ́ẹ̀tì oyè Ọ̀yọ́ jíjẹ, gẹ̀sẹ́ẹ̀tì ń bẹ, lọ wo tí ẹ kọ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Àdàmú, Àdàmú, nígbà téèyàn sara wa kò lè yọ ó sí oní nǹkan ní sọ̀rọ̀. Ọ̀ ń bẹ̀ mí wípé mi ò níran, èmi tó ṣe gbé ẹ̀jẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni mí. Bàbá wa tó kú ò ń bẹ̀, ẹ̀gbọ́n tiwa tó jẹ́ bẹ́rẹ̀ ẹ̀gbọ́n wa àgbà, wọ́n mọ̀ yí pé jẹ̀ kan náà ni wa. Àwa èékànlẹ̀kùn láàfin lọ́dọ̀ bàbá tó fi ọ́ jẹ Kakanfò. Mo fi ọba tó dáyé dọ̀run búra, nígbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ojúlówó àwọn ọmọ bàbá pè mí, àwọn tó bọ̀ bẹ̀bẹ̀ ń gbọ̀ fẹ́ joyè, gbogbo wọn pè mí pé àwọn ọmọ pé rádaràda tí ọmọ ṣe ni. Mo fi Ọlọ́run ọba tó dáyé dọ̀run búra. Ẹ wá ní òṣùkún gboyè, kò sunkún gba kí ni? Ẹ̀dákun, ewu mi jẹ́ o, ẹ̀dákun, ẹ̀dákun, ẹ̀wò ewu sọtá níta sì ń sọnù àsokún gboyè. Ṣé wọ́n máa fowó doyè alágbára? Ọdún kẹta, odidi ọdún 3 wọ́n fi ń fi oyè Ààrẹ Òpìtàn bẹ̀ mí tí mo ní mi ì jẹ́. Odidi ọdún 3 ní wọ́n fi ń bẹ̀ mí. Nígbà wọn ò mú mi, à wọ́n sì bí wọ́n lọ sọ pé lọ sọ ìtàn Ilésanmí dùn joyè pé tí wọ́n bá foyè ilé bàbá rẹ lọ mọ́kọ́, tí wọ́n bá foyè ìlú lọ mọ́kọ́, tí wọ́n bá foyè ilé iṣẹ́ lọ mọ́kọ́, wípé àìjoyè ilé èpo ló kó bẹ́lẹ̀ èpo. Ibi tẹ́ fi wá nọ́ọ̀kì mi nù tí mo fi wá gbà lẹ́yìn ọdún 3. Ẹni tí ó kú parọ́ ní ọ̀sọ̀pọ̀ ẹlẹ́rìí òun ń bẹ lọ́run. Olóyè ilẹ̀ Ìbàdàn ni Alhaji Monsur Ọlábíwọn nínú Arúlógún. Ẹ béèrè pé mo parọ́. Odidi ọdún 3 kó tó di pé mo gbà. Èmi ẹ̀ ṣàṣùkú gboyè, èmi ò fowó du oyè tọ́tọ́ sí mi. Wọ́n wò ó pé ìka tó tọ́ sí mu la fi ń remú nílẹ̀ Ìbàdàn lónìí. Àwọn lọ káàkiri, àwọn wò káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, nílé lóko lẹ́yìn odi, pé ta ló yẹ ká fún lóyè Ààrẹ Òpìtàn? Kò sẹ́ni méjì, Lájí Àbáàsì ni. Àkún ọwọ́ mi, ẹnìkan ò lè já ẹ lọ sí mi. Òdodo ọ̀rọ̀ Olúbàdàn ló fi fún mi, ẹnìkan ò lè já ẹ lọ sí mi. Àkún ọwọ́ mi, Olúbàdàn ló fi fún mi, ẹnìkan ò lè já ẹ lọ sí mi. Nígbà dèdèrè ọ̀tí ẹ̀ tó wá máa wí sọ ọmọ bí mo ṣe jẹ́ sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni. Bóyá tí n bá ṣe fídíò ní òjò yé wọn. Àní bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọmọ mo jẹ́ sí wọn. Àwọn àtìyá mi tẹ̀gbọ́n tàbúrò nílé Bólólòjé ní òkè Adúmọ̀tàlà náà níjọ́ tí wọ́n ń jẹ́ àtúntàn ń bẹ̀. Fámìlì tún ni wá méjì ní tèmi lọ́dọ̀ Olúbàdàn. Nílé bàbá wọ́n bá mi tán, nílé ìyá wọ́n bá mi, nílé ìyá àyá wọ́n tún bá mi tán. Níjọ́ tí Olúbàdàn bàbá wa tá à ń jẹ Olúbàdàn, wọ́n dá lọ́nà ńlé tiwa, adáná lọ tí èsè tó rújú. Ẹ bá ti dókè Adú nìbàdàn tó kù tó ń lọ sáàlì Ìwò, ilé ọba jẹ́ gbádùn ní ilé upshare àti dáńṣẹ̀ tó ń bẹ níwájú ilé ọba jẹ́ gbádùn lálẹ́ Ìwò, ilé tiwa túnú. Rádaràda èmi lè ìgbà tẹ́ ẹ̀ mọ̀ tán, ọmọ ẹni ò ní í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Nìbàdàn sì nígbà bá pè wá lẹ́ á ó ṣe àṣebà, ó ṣe àṣebà ni wọ́n wí, ó ti sọ̀rọ̀ jù. Ọmọ kankan gbèlè ta ṣe wípé o ò tí ì mọ mẹ̀mẹ̀, ọmọ pé èrò mi ti ń lù fónírù ẹni àwọn kan wọ́n gbowó fún mi kí n tó lè sọ̀rọ̀. Ó ń bára gan ọba máa lọ́ta kò bá ní kí n bó sọ̀rọ̀ sí Àdàmú, ìbá gbowó lọ́wọ́ ń bára kí n tó lè sọ̀rọ̀ sádàmú ọmọ àlè.
Tó o lè fi máa compare Ààrẹ Ọ̀nà Kakanfò is Emperor of Egypt.
Ṣe é gbọ́ nǹkan?
Ló lè fi máa control, ló lè fi máa compare Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ṣe é gbọ́? Ó ju gbogbo àwọn ọba àníkàkàǹfò lórí ẹ̀ṣọ́ ni nínú oyè tálàfin máa ń jẹ lọ́yọ̀ọ́, kò sí ní 1 to 100, ṣùgbọ́n kò lè yé yín, ẹ sì fẹ́ gbọ́ tàn. Àníkẹ́ sọ fọ́gà yín kó pè ààrẹ ìbàbò ọwọ́ mi rè lókè, mo gbé fún o, ṣàlàyé nípa oyè Kakanfò fún mi, jẹ́ ẹ mọ bó lè lànà oyè Ọ̀yọ́, kí ni gẹ̀ẹ́sẹ̀tì oyè Ọ̀yọ́ sọ ọmọ tẹ́ ń pè láwọn Ọ̀yọ́ Mèsì.
Ọmọ tẹ́ ń pè lọ́yọ̀ọ́ lábẹ́ ọmọ ṣe o, ọmọ ṣe o, ọmọ ṣe o. Sẹ́rí, mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tán mi yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o. Ọlọ́run ló ní ká jáde ká máa sọ ìtàn. Ẹ tẹ̀ tó wá gbàwọ̀ ọ̀rọ̀ kan tó sọ, mò ń bọ̀ ńbẹ̀, ẹ jẹ́ ń débẹ̀, ẹ má tẹ̀, ẹ jẹ́ ń débẹ̀.
Tún ló fi máa compare Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. O ò lè máa sọ̀rọ̀ sáàrẹ̀ tó ró lórí burúkú ẹ̀ nígbà tí Bala tó ṣà.
Sẹ́rí, ẹ̀mọ́ tó dùn mí ni wípé èmi rò pé bẹ́ẹ̀ ṣe gbé àfọ̀ṣẹ jáde ńgbà tí yèyé dára ilé gbé jáde lọ́wọ́ á mọ̀ pé lúgùdọ̀ ọmọ mọ́ta là ní mí títí a bá já sánmọ̀ wọ́n wọ̀ wọ́n tu ẹ bá débi pé ẹgbàá fọ̀ṣẹ jáde ìgbàlẹ̀ wa ọ̀tá pàápín ìmọ̀ yín nù yín wàá sọ fún ọ pé òun rọ̀ lè wọ̀ pé wèbo ń gàgà rádaràda. Lẹ́yìn bá tiẹ̀ fẹ́ báyẹn fa wàhálà, ẹ lọ gbé yẹ̀wò. Wọn ò torí nǹkan mi ìran mi wáyé, wọn ò bí mi torí nǹkan mi ò bí òṣè tán lẹ Yorùbá yìí lọ. Ìjọ tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn pè mí pé wọ́n fẹ́ fún mi lóyè Ààrẹ Òpìtàn, tí mo wá gbé ta pé bàbá pè mí o, wọ́n sì ti fún mi ní lẹ́tà pé kí n wá jẹ oyè Ààrẹ Òpìtàn. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ pè mí ní Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, bàbá kúńbẹ́ láàfin. Ìjọ tá a mú, wọ́n ní ètò kan tí wọ́n fẹ́ ṣe, wọ́n dẹ̀ tó ṣe àdéhùn pé àwọn ọ̀ràn olóyè wá, wọ́n fún mi lówó. Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó fún mi lówó ńgbà mo fẹ́ joyè Ààrẹ Òpìtàn. Èmi gan mọ̀ pé mo mọ̀ tán. Lọ wo ìtàn bí Islam ṣe wọ Ìwó tí mo sọ nígbà wàhálà ṣẹlẹ̀ níwò dánwò.
Sáré tó ró lórí burúkú ẹ̀ nígbà tí Bala tó ṣà Tó wà ní tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sẹ́ni tó fi ta yín o.
Ẹ máa gbọ́ o.
Olórí burúkú sẹ́jọ̀ ọ̀nà ìwọ náà pẹ́ àwọn ọ̀ràn baba ńlá ẹ̀ wọ́n pẹ̀lẹ́ ni tó da bàbá ibà Látòòṣà lójú ogun o, níjẹ́ ogun Òkìtì parapọ̀, torí bàbá bàbá ẹ̀ ó pẹ̀lẹ́ ní tó lọ gba ìyàwó lókè Mẹ̀sì lọ́dún náà lọ́hùn.
Ṣe gbọ́ o.
Òun pàtàn ìjó patara ẹ̀ tó bá jẹ́ kó fẹ́ sórí burúkú tó patara ẹ̀.
Ẹ ṣe.
Ìjó.
Ó ń sọ ọ̀rọ̀ Òkè Ìmẹ̀sí, ó ń sọ̀rọ̀ pé wọ́n da Látòòṣà lójú ogun, ṣùgbọ́n kò ṣe pé Àdàmú ọ̀gá rẹ̀ ẹrú ni, eléyìí ọmọ àlè ni. Wàhálà tí ń bẹ ń Bàdàn tí gbogbo Ìbàdàn ti múlẹ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ rí i pé mo ní mo fẹ́ sọ̀tọ̀ ogun Kírìjì, ìtàn tí mo ní yọ gbà mí lódidi ọdún kan gbáko, torí ìtàn ogun Kírìjì ẹ̀kọ́ ń bẹ ń bẹ gidi gan, gbogbo ìlú ilẹ̀ Yorùbá ni ó dẹ̀ gbé mi dé. Látòòṣà ni ló ṣekú pa Ìyápọ̀ ọmọ Balógun Ìbíkúnlé. Látòòṣà iná ló ṣekú pa Ìyálóde Ẹfúnṣetá Aníwúrà tó da ìbáṣepọ̀ Ìbàdàn àti àwọn Ẹ̀gbá rú, torí ọmọ Ẹ̀gbá Ìkìjà ilé Ẹfúnṣetá Aníwúrà tí wọ́n rán àwọn àmbásádọ̀ wá, àwọn fẹ́ mọ kú tọ́pọ̀ mọ́ àwọn. Ẹni tó sì sojú ẹ̀ tó dẹ̀ kọ́lẹ̀ tó rí gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀. Ìtẹ́ wò nínú fíìmù pé ọwọ́ amẹ́fúnṣetá Aníwúrà wá ní ọmọ gbálẹ̀, wọ́n gba àjà wọlé, wọ́n wá ìgò kíní ọtí ńlá ni wọ́n jẹ̀ mọ́ Ẹfúnṣetá Aníwúrà tó fọ́ lórí. Kúmúyì lọ sí ní ọmọ tí Ẹfúnṣetá Aníwúrà gbàtọ́ lára àwọn tó ti ní lọ́kọ, tó Ẹfúnṣetá Aníwúrà bímọ, ọmọ tó yọ̀ sí lórúkọ ọmọ rẹ̀. Ọdún 1862 tí ó ń rọbí lọ jáde láyé toyúntoyún, èyí tó dorí Ẹfúnṣetá Aníwúrà rúnú wèrè abiyamọ tó fi ya wèrè abiyamọ nu. Èyí dáadáa lẹfúnṣetá Aníwúrà tẹ́lẹ̀. Bí èèyàn bá fẹ́ ṣègbéyàwó nù rẹ̀ á máa dùn ó ní bẹ́ẹ̀ nìkan ọ̀bá lówó, bẹ́ẹ̀ nìkan bá jẹ gbèsè á máa bá wọn san. Òun sì níyálóde Ìbàdàn, òun kọ́ ní ìyálóde àkọ́kọ́, òun ní ìyálóde ẹlẹ́ẹ̀kejì. Ó sì lówó sì lọ́rọ̀, jagunjagun ni. Látòòṣà sì wà lára àwọn tó jẹ́ ní owó. Ọ̀rọ̀ pọ̀ lọ́gbà fẹ́ sọ wúlẹ̀wúlẹ̀. Wọ́n wá gbéṣẹ́ náà fún Kúmúyì lọ ní ẹ fi pa. Ó sì ti ṣàdéhùn pé Kúmúyì lọ, ìwọ ló jogún ilé rẹ̀. Nígbà tí àwọn Ẹ̀gbá yarí tí wọ́n wá ṣèwádìí, wọ́n lọ mú Kúmúyì lọ wá. Àwọn ẹrú méjì tí wọ́n gbéṣẹ́ fún wọn mú wọn wá, wọ́n dè wọ́n lọ́wọ́ sẹ́yìn.
Wọ́n mú Kúmúyì lọ wá. Ta lọ́pẹ́ Fúnṣetán Aníwúrà? Ta ló gbéṣẹ́ fún ọ? Ọ̀dà àkọsọ́ba lójú. Ó yé gbogbo ìlú pé ẹ̀rù ní ń bà á. Ààrẹ Látòòsà gan lọ́yẹ̀ lọ́ fẹ́ dákọ̀, torí pé òun ni aṣojú Látòòsà, òun lágbẹnusọ rẹ̀, òun Látòòsà máa fi ṣẹ́ rán, tó yẹ wa pé Látòòsà ló ránṣẹ́. Ẹ̀mí gbọ́dọ̀ lọ fún ẹ̀mí. Àwọn ẹrú méjì náà, wọ́n pa wọ́n sọ́jà ọba nìbàdàn. Wọ́n wá lé Kúmúyì lọ kúò nílé Ẹfúnṣetán. Wọ́n wá pe àwọn mọ̀lẹ́bí, àwọn àbúrò Ẹfúnṣetán, ẹ wá dúró nílé ẹ̀gbọ́n yín. Ìdí nu tó ṣe pé ilé Ẹfúnṣetán Aníwúrà nìkan ìnílé obìnrin tí wọ́n ń rólé síbàdàn, tó ṣe pé ilé yìí o, obìnrin ló dálẹ̀, obìnrin ló kọ́, obìnrin ló lágboolé ilé Ẹfúnṣetán Aníwúrà. Wọ́n ní mọ́gàjí o. Ẹ rí i pé mo ti lọ, mo ti ṣàfihàn rẹ̀, mo sì ṣe interview. Ìtẹ́ Ẹfúnṣetán Aníwúrà mo sọ, ìtẹ́ Ẹfúnṣetán Aníwúrà yìí mo sọ, tó ṣe pé bàbá wa tó jẹ́ bàbá àgbà nílé Ẹfúnṣetán Aníwúrà, bàbá Yusuf, wọ́n pè mí, wọ́n sì súre fún mi pé èmi ni mo jẹ́ kí àwọn CCI ó tó recognize àwọn, pé ńgbà wọ́n wo ìtàn tí mo sọ ń gbà wọn pé wọ́n ní láti pe àwọn Olúbàdàn, sì fún wọn ní mọ́gàjí wọn padà. Ẹ lọ béèrè ìgbà kọ́bọ̀ sísì báyìí tọrọ ìgbà lọ́wọ́ rẹ Ẹfúnṣetán Aníwúrà lórí gbogbo tí mo ṣe. Mo tún gbé wọn wá sórí rédíò ńgbà náà, mo sọ̀tẹ̀ Ẹfúnṣetán Aníwúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wá sọ̀tẹ̀ Ẹfúnṣetán Aníwúrà ní sọkúsọ wọn wà ń padà, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé Professor Akínwùmí Ìṣọ̀lá tọkọ ìtàn ìwé eléré, ó sì mi ọmọ mi arí ìbí mo wà lórí ètò kan mọ́ ní ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, torí àwọn èèyàn máa dà wá láàmú. Èmi mo wá sọ ìtàn Ẹfúnṣetán Aníwúrà yìí tí wọ́n fi wá recognize ilé Ẹfúnṣetán Aníwúrà padà. Ìgbà kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ Ẹfúnṣetán Aníwúrà. Mo gbé wọn sórí ètò ìní, mo máa ń wọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹ lọ bèè lọ́wọ́ àwọn lọ́balọ́ba, kí ni mo fi ń níyì? Ẹ lọ bèè lọ́wọ́ àwọn èèyàn, gbogbo ìdílé mọ́gàjì Ìbàdàn, ancient warlord, bàbá wa Tọ́mọrí, àwọn ni wọ́n pè mí ńgbà yẹn ní 2017, 2016 sí 2017 yìí pé, ah, Lájí Abbas, àwọn bàbá náà jẹ́ òpìtà, wọ́n máa ń kọ̀wé ìtàn gan. Mo wá níta, wọn máa lọ bá wọn, mo wá ń bá wọn sọ̀rọ̀. Wọ́n wá pé ọmọ Balógun Ìbíkúnlé, òun ni ààrẹ ẹgbẹ́ Ìbàdàn warlord. Wọ́n wá pè pé àwọn fẹ́ kí ọba mi promote àwọn ìdílé jagunjagun yìí, torí pé ó wù àwọn pé gbogbo àwọn ilé ọlá, àwọn tí bàbá wọn ti fara gbọta fúnlẹ̀ Yorùbá, àwọn káàkiri ìlú kọ̀ọ̀kan, káwọn náà dá tiwọn lẹ̀. Mo ní mo ti gbọ́. Ọmọ Balógun Ìbíkúnlé, olóyè Adéwálé Ìbíkúnlé wa ń bi mí léèrè wípé àkílẹ̀ gbà? Mo ní wọ́n ní kí n gbé àṣà ga ẹni kí mo ní èmi gbowó, èmi gbowó, èè gbowó. Mo ní èmi gbowó. Mo sì bẹ̀rẹ̀, mo tún gbé wọn wá sórí rédíò. Tá a bá ti wá sọ ìtàn, mo wá ń gbé olóyè Adéwálé Ìbíkúnlé wá sórí rédíò láti wá máa ṣàlàyé. Mo sì mọ̀ pé mọ̀tàn níwọ̀n ìgbà tí mo wá ń gbé wá, òun náà tún wá ń jáde, ó tún wá ń jáde, ó tún wá kún. Ilé Lákanlẹ̀, kò sẹ́ni tó mọ ibi tí ilé Lákanlẹ̀ wà mọ́ nìbàdàn. Àárín gbùngbùn ilẹ̀ Ìbàdàn ló sì wà. Èmi àti Ìbíkúnlé náà látúnjọ wálé Lákanlẹ̀ kan. Olóyè Adéwálé Ìbíkúnlé náà lọ wálé àjọbọ kan. Òmìrán olóúnjẹ ọ̀yálùpá kó lọ ló tọ́. Bẹ́ẹ̀mi ṣe ń ṣe nù, mi è gbowó. Ó dé àárín kan, àwọn èèyàn gbà bó o ló ṣe wá ń pé ọ. Mo ní bí ṣe ń pé àwọn tọ́lọ́ ń bá rán ní ṣe ń pè mí. Kó tó di pé mo ti ẹ̀sìn káwọn fáǹsì ó tó máa dá sí i, mo bẹ̀rẹ̀ tán Yorùbá ní 2010, 2018, 2018. Lẹ́yìn ọdún 8 la tó kó gúrùpù jọ táwọn èèyàn sọ. Ẹ lọ wo gbogbo program tí mo tún ń ṣe bọ̀ láàrin 2010 sí 2018, tẹ́nìkan bá fi ₦1 lẹ̀ fún tàn Yorùbá rí. 2018, ọmọ ọba Olúbàdàn onímọ̀gàjì ilé bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tàná, ọmọ ọba Adéwálé Adétúnjì, òun ló pè mí pé, ah, olùkọ́ àgbà, gbogbo àwa tá a jẹ́ fáǹsì yìí káàkiri kó wá jọ, ó lè dá kinní ìṣe, ó nílò owó, á mọ support ẹ.
Ó fẹ́ lọ bí kò ọ̀kadà náà lọ́mọ gbé kiri, á kóra wájọ tá bá yẹ ká fi ran ìtàn Yorùbá lọ́wọ́ after 8 years. Ìlànà náà mo sì ń tẹ̀lé. Gbogbo àwọn ẹ̀ tí mo máa ń fún lọ́díò, gbogbo àwọn ìtàn mi ì gba ₦1 lọ́wọ́ wọn torí mi ì rí hírò. Mo dẹ̀ máa ń sọ, o ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, èyí tọ́lọ́run sì fún mi ò lè gbà láyé. Èyí tọ́lọ́run wá fún mi, Ọlọ́run wá rọ̀ mí lọ́rọ̀ lé lórí, iná ní làákàyè. Èèyàn lè mọ̀ tán, ṣùgbọ́n làákàyè tó fi là á tí ó fi yé èèyàn dà, tí wọ́n bá lè là á, bó ni ó ṣe yá wọn tó là á fún. Many people ó pè mí lónìí olónìí, ìyá mi kan pè mí, wọ́n tó bá dijọ́ Sunday yìí làwọn ó pé 71 years láyé, wípé ọmọ Èkìtì làwọn, Amẹ́ríkà wọn wà, àwọn ọ̀gbọ́n gbogbo tí mò ń sọ yìí rí pé ah, mo sí àwọn lójú. Bàbá kan, bàbá mi kan ń bẹ lẹ́kọ̀ọ́, àgbà àfáà ni. Ọwọ́ a máa ń sọ fọmọ ẹ̀ pé ẹ tí kú bá dé nìsín, gbogbo tọ́lọ́ ni wá rí láyé, gbogbo tí mo wá ṣe láyé mo ti parí. Ní tí mo ń sọ ti tó bí ọdún bíi 5 o. Ọwọ́ á pe bàbá rẹ̀, gbogbo àwọn ọ́díò tàn tí mo máa ń send, mo máa ń ṣe lórí rédíò, "Dádì, ẹ wá gbọ́ kínní." Ó wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ tán mọ́ ní bàbá wa ní pé ah, tóun bá kú tí wọ́n wá ń play agbẹ̀yẹn máa wá gbọ́rọ̀ nù sàárè, tí wọ́n wá ń play ìtàn tí Lájí Àbáàsì sọ, ó ní yóò sì máa dùn pé àbọ̀ ọ̀sẹ́ lòun lọ sí láyé, pé àsóhun ò tí ì gbọ́ ìtàn. Ṣe wá rí pé bí mo bá dé nísìnyìí, mo lè máa fìtàn fẹ́ lá o, mo lè máa fìtàn fẹ́ lá. Níbi tí mo wá bá dé nísìnyìí o, mo lè máa fìtàn ga apá o, fìtàn ga apá. Tí n bá wá lọ ní gbòòrò, mo lè máa fìtàn ju wọ́ o, mo lè fìtàn ju wọ́. Àṣìṣe débẹ̀ ni iṣẹ́ ìwádìí gidi tọ̀sán tòru. Àṣẹ débi pé irun orí funfun, irun gbórùngbọ̀n funfun, iṣẹ́ ìtàn ìwádìí ni. Mo ní ẹ̀gbọ́n, ìgbà mo ti ń nírun funfun lórí, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé dúdú ń bẹ lórí rẹ̀. Tọ́tọ́ wá wò mo ní à kò lè mọ̀ rí bẹ́ẹ̀, tọ̀sán tòru olùwádìí ni mí. Mo ní à ẹ tẹ́ bá rà àwọn pòfẹ́sọ̀ tó mọ bí dá wọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni pé orí ó ti funfun tán. Kì í sáwọn pòfẹ́sọ̀ mi o, láwọn pòfẹ́sọ̀ tó jójú lówó, torí pé tọ̀sán tòru wọn ò fi kàwé. Ọlọ́run á sì máa kẹ́lòmíì, ó sì lè kàá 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 kó ló pé irun dúdú náà ni owó Ọlọ́run ni. Ẹlòmíì sì ń bẹjọ́ ọmọ ti bí náà tí irun ti ń jáde lórí ẹ̀ náà ni ewu ó ti máa jáde lórí ẹ̀, ọwọ́ Ọlọ́run ni. Ìkejì mi, Dr. Abdulhafiz Mọ́tàlá, láti kékeré primary school ló ti léwu lórí, láti kékeré primary school, ọwọ́ Ọlọ́run ni. Ìtàn á sọ̀tàn èyí tí wọ́n ti wá ṣe tó ṣe pé bí wọ́n ní bẹ́ẹ̀ ṣe pẹ́ fún ṣe tá a ní wúrà à ń jẹ́ ń kú fọkọ̀ Látòsà náà ló pa Ìyápọ̀, Látòsà ló pa wàhálà rẹ̀ náà ńlọ́pàá ọmọ Ògúnmọ́lá ní gbogbo àwọn Ìbàdàn wá fi pera wọn, wá fi wá múlẹ̀ yìí pé àwọn ò ní gbà káwọn ṣẹ́gun ẹyọ kan fún Látòsà mọ́ láyé, pé ẹ̀ẹ́n ó fẹ́ràn gbogbo àwọn àjòyè Ìbàdàn lọ tán kó wá lè sí ọ̀nà fún àrẹ̀mọ rẹ̀. Ìdínú tó ọba mọ̀tàn lọlé ààrẹ Látòsà lọ béèrè bóyá tí mò ń sọ yàtọ̀ àti lọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn. Èyí tí wọ́n fi wá múlẹ̀ nu, wọ́n múlẹ̀ lẹ́ẹ̀kínní lára wọn ló dalẹ̀, wọ́n múlẹ̀ nínú múlẹ̀ tí wọ́n mú tọ́pọ̀lọpọ̀ lọ dalẹ̀. Kódà Látòsà sákò ń bá dẹ̀dẹ̀ wò, torí nínú tí wọ́n kọ́kọ́ ṣe, Balógun Ògbórí Ẹ̀fọ̀n ó wà lára wọn, ó sì ní second in command. Ìgbà tí ò tún yé ọ, Balógun ọmọ ogun tó ń command ó ju ti ọ̀gá rẹ̀ ààrẹ lọ, because tí Látòsà bá gba ààrẹ, yóò jẹ baálẹ̀, yóò jókòó ńlé, kò ní lo ogun. Àmọ́ gbò ti gbà ààrẹ, òun náà lè lo ogun. Ṣùgbọ́n balógun ta ni ó command lójú ogun? Òun ni balógun ilẹ̀ Ìbàdàn. Nígbà balógun ti wá já sí bí Látòsà, òru ló fi sá kúò tó lọ jókòó nínú oko rẹ̀. Ó sà wá ń wáwé èèyàn, ọ̀rẹ́ nìkan fàmọ́ra nínú àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn. Ìyẹn lọ wá lọ bá Ògbórí Ẹ̀fọ̀n pé àánú rẹ̀ sì ń ṣe mí, Ìbàdàn ń gà ọ́, wọ́n fẹ́ rẹ́yìn Látòsà. Ọmọ pé tí wọ́n bá rẹ́yìn Látòsà tán, so sì rò pé ó lè sin àwọn kinní wẹ́wẹ́wẹ́ tó ṣe pé ṣé ìwọ mọ̀ ní àkọ́kọ́ ńlẹ̀ ti yín, Bí Látòsà náà ṣe jẹ́ àkọ́kọ́ ńlé tiwọn sáwọn ọmọ Ògúnmọ́lá tó ṣe pé bàbá wọn èèkàn, Ìbíkúnlé bàbá rẹ̀ èèkàn, ọmọ ya àwọn tó ti lo sáà. Lẹ́yìn ìgbà tí Ìbíkúnlé lọ, Oyèwọ̀ ọmọ rẹ̀ mọ̀ lò kó tó kan Ìyápọ̀. Mind you, tẹ́ bá rẹ́yìn Látòsà tán tí ọba di baálẹ̀, sọ ọmọ yìí pé Ìyápọ̀ ọmọ Ìbíkúnlé ni ó di balógun, yóò sì lọ́bì fún, torí pé ìbátan tó yè jẹ́ Àkànní Alébíoṣù, torí ìlú Ìjàdó ìlà ti bí Ìbíkúnlé. Tó bá wá di Kakanfò tán, wàhálà tẹ ẹ rò pé kan dálẹ̀ lónà ọmọ dálẹ̀, wọn ó sì rẹ́yìn rẹ̀ nígbà wọn wá mú sí Ògbórí Ẹ̀fọ̀n lórí. Mo sọ pé ìtàn ogun Kírìjì, ìtàn tó kẹnu ẹ gbé bàmú ní máa lọ ọdún kan gbogbo tí mo rá ń gé tètè yìí tí n bá fẹ́ ní ìsìn ẹ rí bí ó ṣe máa lọ. Ìní wọn fi wá gbà, ìní ó fi wá padà sílé, làárẹ̀ fi padà sílé. Wọ́n ti lé ààrẹ ń lu ààrẹ tí wọ́n rò pọ̀ special nù lọ sókè ààrẹ nílé. Òkè ààrẹ tá a ní méjì ni o. Òkè ààrẹ mọ́ ń bẹ, òkè ààrẹ mọ́ níbi tí ààrẹ mọ́ láwàní wá, torí tàbá tó sọ fún wọn ní ìsìnkú ní yé wọn gbà wọn ìsara wa. Òkè ààrẹ ń bẹ, òkè ààrẹ mọ́ ń bẹ. Òkè ààrẹ mọ́ tó yàtọ̀ sí ààrẹ mọ́ o. Òkè ààrẹ mọ́ ló wà ní Yemẹtu téèyàn lọ gbabẹ̀ bọ́ síbi tá a fi Olúbàdàn tá a parí láìpẹ́ yìí wà. Ló sì wá lọ. Bó ṣe délé, balógun lọ kí Àjàyí ìmọ̀pọ̀ wá, inú rẹ̀ dùn, inú ẹ̀ dùn. Gbogbo àwọn ìjòyè lọ bá Ìyápọ̀ náà sì gbọ́dọ̀ lọ kí. Bó ti padà lé òkú wọn fi sin Ìyápọ̀ padà. Wọ́n wá fòkù sí ọmọ balógun Ìbíkúnlé ni. Balógun Ìbíkúnlé ló sì rẹ́yìn ọ̀rọ̀ tí ò rí Àdàmú ńlọrẹ́yìn Kàkànfò Kúrúnmí. Balógun Ìbàdàn ńlọ́pa Kúrúnmí. Balógun Ìbíkúnlé ni baálẹ̀ oyè sílé Olúgbòde sígun fún. Ògúnmọ́lá sì lọ́tún rẹ̀. Mo ti sọ ẹ lọ wọnú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, gbogbo ẹ̀ mo ti sọ ń bẹ̀, 27 episode ni ó ń bẹ lórí YouTube, ọdún ẹ̀ náà ń bẹ. Lọ́wọ́ àfi ní òun fòdélé nǹkan méjì lọ yẹ o, ìwọ Ìyápọ̀, yálà o kó o fìlú ilẹ̀ àbí kó o lọ sùn. Ìyápọ̀ ní òun ẹ̀ sọ. Àwọn èèyàn ní kó bẹ̀bẹ̀, ó ní láyé òun ò ní bẹ̀bẹ̀. Ìyápọ̀ sì pe gbogbo ilé, ó pe gbogbo wọn jọ, ó bá wọn sọ̀rọ̀. Akíntọ́lá ò sí nílé ńjọ́ náà, òun wà lẹ́yìn odi, ó sì ṣe bí ọkùnrin. Ó wá ṣọ́kí Ìbàdàn. Ikú Ìyápọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kún Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà ó lè ṣekú pa Ìyápọ̀. Ó ṣọ́kí Ìbàdàn gan, tó ṣe pé jìnnìjìnnì wọ́n pa ọjà tí ìgboro dàrú, tí ìgboro ọ̀rẹ́ rìn. Èyí ni gbogbo wọn fi wá lásìkò táwa ń sọ yìí. Gbogbo àwọn àgbààgbà tó wá kú ńbàdàn, ó wá jẹ́ àwọn ìpẹ́ rẹ̀ tẹ́ẹ̀sẹ̀ ń dìde bíi mọ́gàjì ilé bíi wọ́n fi wá, àti gbogbo àwọn bàdà wọ́n fi wá búra, wọ́n sì fi múlẹ̀ yìí pé àwọn ò ní ṣẹ́gun ẹyọ kan báyìí fún Látòsà. Kò lè yé yín gbà tẹ́ ìsara wa. Tó bá wá lọ wọnú ìwé ìtàn kan ní o, àbí lọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn kan ní o, tí mò ń sọ yìí bá yàtọ̀, èmi ò kú gbèwé lọ́wọ́, èmi èsì sọ̀gá yín tí ọmọ sọ̀rọ̀ dandan Àdàmú tó fẹ́ pàtàn àwọn àjèjì tán láwọn fẹ́ sọ̀tàn ìdílé wa. Àwọn àjèjì wọ́n fẹ́ sọ̀tàn ìdílé wa ní wọ́n fi wá múlẹ̀ bẹ́ẹ̀. Ògbórí Ẹ̀fọ́n lọ, balógun lọ, tí ogun Kírìjì fi wá ṣẹlẹ̀. Rabaraba rẹ̀ ti ń bẹ̀rẹ̀ lójú ayé rẹ̀. Gbogbo àwọn olóyè tó wá kù pátá à ní balógun mọ́. Balógun Ògbórí Ẹ̀fọ́n lọ, wọ́n sin tán, rọ́ṣrọ̀ṣí pé àwọn Fúlàní Ìlọrin títí ń bọ̀, ọyẹ lọ kojú ogun. Gbogbo bí ẹ ṣe ń ràn yàn lọ, Olúwo ń bá wọn ránṣẹ́ padà pé à Látòsà, nǹkan kékeré kọ́ mà lógun yìí. Olúwo tí ń bẹ lórí àpèrè ńgbà náà ni Muhammadu Àyìnlá Lámúyẹ. Olúwo Àyìnlá Lámúyẹ ní bẹ lórí àpèrè Ìwó Títí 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 tí wọ́n fi wá gbé Ọ̀ṣun Gbẹ́kún dìde. Ibi tí wàhálà ti wá dé ni Ọ̀ṣun Gbẹ́kún tí wọ́n gbé dìde. Ṣùgbọ́n torí yí pé dìdìrìn tí ń sọ̀rọ̀ àti olórí ẹrú Àdàmú wọn ò mọ̀ tán. Ẹ sì fẹ́ kọlu ààrẹ òpìtàn pẹ̀lú ìtàn. Tẹ́ni gbogbo tẹ́ yòókù tẹ́ bá sọ, tẹ́ bá bú mi yóò dùn mí. Èbú máa ń dùn mí o, kò sẹ́ńtẹ́ èbú ò dùn. Ẹ wá ní kò dùn mí àgbà, wàláì kò dùn mí. Mo fọlọ́ ń búra, kò dùn ẹ̀ẹ̀kan ní kò dùn mí wí ó dùn yẹn ni. Wàláì bí Àdàmú ṣe pè mí lólórí burúkú, wàláì ó dùn mí. Tó sì ṣépè fáwọn olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi, wàláì ó dùn mí. Bí ó ṣe rán àwọn ajá rẹ̀ jáde kí wọ́n máa bú mi, wàláì ó dùn mí. Bí ṣe ń dùn mí náà ní ọmọ ẹ̀dùn ẹ̀yìn náà. Kéèyàn ó bú mi kí n ní kò dùn mí, ààbò ni ò ṣe ní dùn mí. Èébú máa ń dùn yẹn. Ẹ̀gbọ́n tí ààrẹ mi sọ ni ó ní èmi ọmọ owó social media mọ̀ kí wọ́n mọ̀ kó bá mi, kí wọ́n mọ̀ jẹ́ lẹ́jẹ̀ rú, kẹ́ ẹ bá lè mọ̀ pé ń dùn yẹn nu. Àmọ́ èébú a máa dùn yẹn. Tó o bá sì gbà kí wọ́n sọ sí ọ, mọ́ sọ sẹ́lòmíì. Ó gbé mi ṣépè ní gbé ọ ṣépè, ìwọ̀n fún ọ kóńgó èpè. Bó bá jẹ́lé èébú ni, Ìbàdàn àwa la ní ọ̀rọ̀, àwa gangan lọ̀rọ̀. Sẹ́ríkí ló wá kù. Oyè sẹ́ríkí nínú ìlànà Ìbàdàn, olórí ọ̀dọ́ ni sẹ́ríkí nínú ìlànà oyè Ìbàdàn. Bíi nọ́mbà 6 ló wà. Ìyún ní pé àwọn àgbà oyè tó senior rẹ̀ márùn ni ò sí. Kò sí balógun, kò sí ọ̀tún balógun, kò sósì balógun, kò sí ẹ̀kẹrin, kò sí ẹ̀karùn-ún. Tẹ́ mọ́gbà tá tó ń lo àwọn asípa, wàhálà wá dé. Òun lọ nígbà wọn dojú ogun. Ṣẹwárí kìíní kan wá ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ àwọn tó bá ti kọ́kọ́ dojú ogun, wọ́n jà bí nígbà bá kọ́kọ́ dojú ogun, wọ́n jọ yá àwọn Èkìtì parapọ̀ yìí pé alẹ́jà o, ṣùgbọ́n àní ṣẹ́gun. Tí wọ́n lé wọn sẹ́yìn, wọ́n dẹ̀ jókòó ńbẹ̀. Bí gbogbo wọn ṣe ń ṣe nu. Nígbà tí Babalọ́lá, ọmọ balógun àná tí bàbá tiẹ̀ ja ogun Jálumi, balógun Ọdẹ́rìn lọ́lọ́jà ogun Òṣogbo, Ògbórí Ẹ̀fọ̀n ló ja ogun Jálumi. Babalọ́lá wá dé, Ògèdèǹgbé òun wá ròyìn pé kóun ó tiẹ̀ ṣe bí akọni, ọ̀pá ségèsì wọn lára débi wípé àti àpótí tí Ògèdèǹgbé fi ń jókòó lójú ogun àtàṣọ ogun rẹ̀ wọ́n gbà á. Ẹ bá ń béèrè ọdún wo wọ́n tó dáṣọ ń padà, níbo wọ́n gbé sí Ìbàdàn sọ́ọ̀mọ́. Ìní àwọn òpìtàn àtàwọn òyìnbó, torí àwọn òyìnbó rí ọ̀pọ̀lọpọ̀ àrísá iná fi sọ yí pé ah, Babalọ́lá ọwọ́ tí ọmọ balógun Ògbórí Ẹ̀fọ̀n lóòótọ́, torí pé Ògèdèǹgbé lọ lórí ogun ilẹ̀ Ìjẹ̀ṣà. Kò bá mú Ògèdèǹgbé báyìí, wọ́n wá ń sọ fún pé bàbá àfàró àfàró, sẹ́mọ̀pá ti múlẹ̀ o, sẹ́mọ̀pá ti múlẹ̀ pa àní ṣẹ́gun o. Nígbà wọ́n wá fà á fà á fà á fà á, wọn ò ṣẹ́gun, wọn ò lè padà lé. Ìyá rẹ̀ sì àgbàjà wọn náà o, torí àwọn Ìjẹ̀ṣà, àwọn Èkìtì pàpà wá gbọ́n mọ́ wọn lọ́wọ́. Ìtẹ́ fojú wọn rí ó chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀. Wọ́n wá nígbà wọn wá rí ọmọ ààrẹ Látòsà tọ́pọ̀lọpọ̀ wọn jọ jẹ́ ẹgbẹ́, òun jayé, ó di Sànúsí, wọ́n ń lu, wọ́n ń jayé ń jẹkújẹ láàrin ìgboro ìlú. Wọ́n wá ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà yìí pé tó ààrẹ ojú ogun lé o, ní kọ́mọ rí ọmọ bọ̀ kọ́ wá gbàkóso ogun. Ààrẹ ọ̀nà, èmi ọmọ mi kọ́ lẹ pé, mi gangan lẹ pé. Ó mọ̀ pé tọmọ òun bá lọ, wọ́n pa á, wọ́n pa á. Yìí tó ń sì fẹ́ ṣe ni wípé kọ́mọ òun, àwọn àgbààgbà yìí pé ó fẹ́ gbé ọlá Àbàdàn sínú ìdílé rẹ̀ nìkan ẹni tí Látòsà ń ṣe. Àwọn Kakanfò èké yìí sì yàn rè, wàhálà wọn máa ń dálẹ̀ ńlé, wàhálà wọn máa ń dálẹ̀ ńta. Ìdínú tí wọ́n fi ṣe lófin nìbàdàn yìí pé èèwọ̀, ẹnìkan kan ò gbọ́dọ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò síbàdàn. Orí kí wọ́n fọmọ Ọ̀yọ́ kan jẹ Kakanfò, dáàkọ ọmọ Ọ̀yọ́ kan jẹ́ fi jẹ Kakanfò rí. Ọmọ ọba kan máa jagun bí ẹrú. Ìní Látòsà fi wá lọ. Nígbà ó dé, wọ́n jagun súkẹ́súkẹ́, wọ́n wà ń bẹ̀, wọ́n jà súkẹ́súkẹ́. Kí ló wáá fa wàhálà tọ́ọ̀mọ̀ tọ́ láwọn bàbá tiwa ní? Inú mi dẹ̀dùn, ilé baálẹ̀ Orówùsì ń sọ pé oró kìí ṣe Orówùsì, oró ọmọ ọ̀gbá àgbà ni létí Ìwó, ọdẹ apẹ̀rin ni.
Orówùsì tẹ́ máa ní nǹkan wùsì pé nǹkan ga sókè, nǹkan tó ga ní jẹ́ wùsì, èdè ìjìnlẹ̀ ni. Látòòsá wà lára àwọn tó ṣekú pa baálẹ̀ Orówùsì nígbà wàhálà dé lórí ọ̀rọ̀ ó ṣe ọba ọwọ́ Iléṣà ò ṣe Iléṣà, torí ńgbà Ìbàdàn ti kó Iléṣà tó ti kó gbogbo Èkìtì, tí wọ́n bá jẹ ọba wọ́n gbọ́dọ̀ mọ ọmọ oyè débàdàn. Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ ní tí mo kún sọ kí n ṣe pé mo ń tẹ̀lé ẹjọ́ tẹ́rí ẹ̀ ń bẹ ní tí gèsè ti ń bẹ lé lórí tákọ́lẹ̀ ń bẹ. Wàhálà wá dé, Ògèdèngbé ti wà ní Oǹdó lọ́hùn, ó ń ṣe àtìlẹ́yìn fún ọmọ ọba kan, àwọn ìlú míì ń ṣe àtìlẹ́yìn fún ọmọ ọba míì. Wọ́n wá bá balógun ẹ tí ń bẹ ní balógun ńgbà náà ní Àjọbọ Òmìrán, balógun Àjọbọ. Látòòsà ní ọ̀tún rẹ̀, Látòòsà ní jẹ́ ọ̀tún rẹ̀. Òun wá ṣe kí ni, ọwá ṣe àtìlẹ́yìn, wọ́n jẹ ọwá. Látòòsà àti Ògbórí Ẹ̀fọ̀n wá gbọ́, wọ́n sì jẹ́ olóyè lábẹ́ rẹ̀. Àwa ni wọ́n fi ẹnu bodè Iléṣà wá ní Ògèdèngbé sọ̀rẹ́ńdà Iléṣà fún ogun tó ṣe pé wọ́n ti ń jà bọ̀ 40 years wọ́n tó lè kó Iléṣà. Àwa ni wọ́n sọ̀rẹ́ńdà rẹ̀ fún. Ó sì wá dá, ó lè dá ẹjọ́ dá lẹ́yìn wa torí Àjọbọ lówó ọlá tó ní náà lọ́wọ́ àrùbó lójú. Ẹ bá lọ gbóríkì Àjọbọ, ọpẹ́lọpẹ́ bàbá tèmi lọ́kọ́, tí ẹ bá ṣe bàbá tèmi ọba Akínyẹlé ìlọkọ ìwé ìtàn àtoríkì àwọn akọni Ìbàdàn. Àbámẹ́ ti rí àwọn oríkì àwọn akọni wa, wọ́n fi lẹ́gẹ́sì yẹn lẹ̀. Ara sẹ́tàwọn ọ̀ràn tèmi ti ń bá bọ̀ ni, wọn ò sì mọ̀ pé àwọn ojú Olúbàdàn gbà náà. Ó wá rí báyìí, ìwà Àjọbọ wọn mẹ́jọ ẹ̀ gbogbo ìlú ọ̀tẹ̀ bá tẹ̀m̀bẹ̀lẹ̀kún bẹ́ẹ̀ ń bàdàn o. Bí sì ṣe máa ń rí lára àwọn ìlú pẹ̀lú àwọn olóyè bẹ́ẹ̀ lẹ́yìn lọ́yọ̀ọ́ Mèsì, bẹ́ẹ̀ ló ń rí nílé Ifẹ̀. Ọmọ iye ọba táwọn àwọn tẹ́ ń rán lọ́rùn lé Ifẹ̀ kí wọ́n tó lọ pẹ̀lú wo gbàgídà wá wípé ihun tí ń sọ ni tífà sọ ni pé àfi tóbìnrin bá gbòòróyè, ó sì fojú wọn rí. Níjọba fẹ́ sọ̀tàn Lúwo Gbàgídà sẹ́lẹ̀ẹ́gbọ́n ni ọkọ wọn ní ẹ̀kọ́. Lúwo Gbàgídà náà ni wọ́n sì gbà pé bí Adékọ́lá Tẹ̀lú tí ń ṣe bàbá ńlá Olúwo tilẹ̀ wò ọ̀nà bòmí lèyìn. Ìwá ni wọ́n wá fi dìtẹ̀ máa jọbọ balógun, yóò sì gbé ọ̀págun Ìbàdàn kalẹ̀, yóò gbé ọ̀págun Ìbàdàn lẹ̀. Àjọbọ ní ìgbà tí Basọ̀run Ògúnmọ́lá kú, torí Basọ̀run mẹ́ta la jẹ síbàdàn, Olúyọ̀lé kọ́kọ́ jẹ, Ògúnmọ́lá jẹ, ẹni tó tún jẹ lẹ́yìn tiwọn àmọ́ kèsì láyé ogun mọ́ ni Basọ̀run Apáńpá. Basọ̀run mẹ́ta la ti jẹ síbàdàn tó jẹ́ Basọ̀run Fáláàfin Ọ̀yọ́. Ní ìgbà tí Ògúnmọ́lá kú, Balógun Akéré, bàbá ńlá Alhaji Moshood Gbọ́lágadé Akéré, òtórí ogun dárun gbọ̀n sí yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, iná ló yẹ kó jẹ baálẹ̀, àmọ́ ló lóun ó lo ogun Iléṣà. Ìní Òyewọ̀ ọmọ Ìbíkúnlé fi ṣe àtìlẹ́yìn. Wọ́n wá wà lógun yẹn, inú ń bí wọn pé ó yẹ kó jẹ baálẹ̀ káwọn tán oyè. Ìní Àjọbọ fi wá ní à bá a ṣe máa ṣe ni aṣọ gbófìlà gbó. Òun ní bàǹtẹ́ kan o, ẹ̀yin ará Ìbàdàn, ṣùgbọ́n ẹ ní lárí kọ́bọ̀ o, ẹ má palẹ̀ mi lórí o. Tí n bá fi bàtà ìdọ̀bálẹ̀ fún ìrókò, nígbà tí ó bá fi di ìrọ̀lẹ́ yóò wò. Ó fi bàǹtẹ́ ìdọ̀bálẹ̀ fún Balógun Akéré, ó fi dọ̀bálẹ̀ fún Òbẹ́ńbé Oyèwọ̀ ọmọ Balógun Ìbíkúnlé. Àwọn méjèèjì sì wó lóòótọ́, wọn kú. Wọ́n sì gbókùn wọn sójú ogun títí tí wọ́n fi jagun, tí wọ́n fi kó Iléṣà, tí wọ́n fi padà wá. Wọ́n sì gbókùn Balógun Akérélẹ̀, wọ́n dọ̀bálẹ̀ fún wọn, sunkún, wọ́n ròyìn bógun ṣe rí, bó ṣe kó wọn lógún, bí nǹkan ò ṣe rí, bí wọ́n ṣe máa ṣe nu gbogbo ìlú ni. Lágbára wọn bá ṣubú lójú ogun tí wọ́n rò pé ẹ̀gbẹ́délé, wọ́n sọ wọ́n rí ìlú kó, wọn ò rí ìlú kó, wọ́n gbọ́dọ̀ sunkún, wọ́n ṣọ̀fọ̀ ẹ̀. Sẹ́ńdẹ̀ o, Àjọbọ èyí tó fi bàǹtẹ́ dọ̀bálẹ̀, kò sẹ́ni méjì tó lè dọ̀bálẹ̀ fún mọ́. Orówùsì ó ti di balógun, ó ti di baálẹ̀ Ìbàdàn, òun ní balógun. Òun wá ní wọ́n wá láwọn yọ ní balógun yìí, yóò sì lọ gbé ọ̀pá fún baálẹ̀. Kò sì lè délé baálẹ̀ kọ́ wá náà rò pé baálẹ̀ ọ̀pá rẹ̀ yọ dọ̀bálẹ̀ fún.
Ńlọ́ba gbọ́pàá fún baálẹ̀ ní baálẹ̀ bá gọra wọn, làwọn náà bá nà tán o wí lọ́ bá nà tán fún baálẹ̀. Ọ lọ, wọ́n rò pé yóò lọ kú, ó sá lọ sílẹ̀ Ìjẹ̀bú, ó sá kú ń lù. Nígbà ó lọ tán, wọ́n bolé rẹ̀. Ara tí wọ́n fi ka, tí ààrẹ Látòsà fi ka ẹ̀sùn sí Ìyápọ̀ ni pé ilẹ̀ agbọ̀n ìlẹ̀kẹ̀ kan ń bẹ tó gbé nílé Ìyápọ̀ tí ò gbélẹ̀ wá sáàfin, pé ìlú ló ní, ìlú ló jẹ́lé rẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n parọ́ mọ́ ni, ọ̀rọ̀ pọ̀ ń bèrè. Ó wá lọ tán, baálẹ̀ náà wá ṣe kí ni, baálẹ̀ náà wó. Àwùjalẹ̀ wá ránṣẹ́ síbàdàn pé ẹ gba balógun yín padà. Ìbàdàn Àwùjalẹ̀ náà tó yóò ró rẹ̀ lára wọn o. Kíní tó sì ti ní lọ́kàn pé àwọn lòun ó jo lórí Látòsà, ọ̀yàrí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ògbórí Ẹ̀fọ̀n pé à tí n bá fi lè jẹ, èmi ò ní jẹ baálẹ̀ torí gbogbo àwọn wọ̀nyí kéré, èmi ó jẹ Kakanfò, ìwọ jẹ balógun. Ẹni tó ní pé gbọ̀ǹkà balógun Ọ̀dẹ́rìnlọ ní gbọ̀ǹkà Kakanfò. Kí ló dé tó ṣe pé Ògbórí Ẹ̀fọ̀n kò ṣe jẹ gbọ̀ǹkà fún Kakanfò Kúrúnmí tó ṣe pé balógun ló jẹ? Nígbà wọn mọ̀ pé kó yẹ Kakanfò tó bẹ́ẹ̀, sóhun àní balógun Òbíkúnlé lọ́pàá Kakanfò Kúrúnmí. Balógun lásán, balógun tó ju Kakanfò lọ. I'm telling you the truth. Ìlú ló ń command now. Ẹ máa wo bí kinní yẹn ṣe ń wọnú ara wọn. Oró ni wọ́n ń rán bọ̀ Látòsà, wàhálà tí wọ́n torí pé inú bí nígbà tí wọ́n lé Àjọbọkú òǹlù, Látòsà wá àti Ògbórí Ẹ̀fọ̀n, wọ́n dọ̀bálẹ̀ wípé bàbá ẹ dúpẹ́ o, ẹ̀rẹ́yìn ọ̀tá yín. Baálẹ̀ Orówùsì ní pé ọ̀tá mi wo, ṣé mo ní ẹ lé lù wọ́n ní abábá ṣe bẹ́ẹ̀ lẹ́ni alẹ́ táwọn sẹ́wọ̀ mọ́rán. Ó di ó yí wọlé, wíwọlé tó wọlé, baálé Orówùsì ó jáde. Àgbàtẹ́ tó kéde fún gbogbo ayé pé baálẹ̀ ti lọ, ó ti lọ darapọ̀ máwọn baba ńlá rẹ̀. Látòsà lòun ò lè jẹ baálẹ̀ torí pé òun ò ní lo ogun, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bì wọ́n sì kéré. Òjò aburú mọ̀kú ọmọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ni, ó sì ń bẹ ní Kakanfò. Ọ̀nàṣẹ́ lọ bá láàfin Adéyẹmí, bàbá ilé ìdí ń bẹ lÓgbómọ̀ṣọ́, ẹ bá ń gba gbogbo kíní wá lọ́wọ́ rẹ̀, mo fẹ́ jẹ Kakanfò. Ó fagbára jẹ, ó fagbára jẹ Kakanfò. Èrú ìtógunmọ́lá náà fagbára jẹ Basọ̀run lórí gbé ńlá lọ́yọ̀ọ́. Olúyọ̀lé ò fagbára jẹ, ẹ̀tọ́ ni Aláàfin Àtìbà ló fi jẹ́. Apáńpá ò fagbára jẹ, ẹ̀tọ́ ni. Ọ̀nà bùnmí lèlú mo sì ń bọ̀ ńbẹ̀ náà, ń wàá wúwo títí gbogbo tí gbogbo torí tàbá sọ fáwọn ọmọ àdàmú nísìn ṣe rí ẹjẹ́ wọn máa bọ̀ wá, ẹ̀yin lẹ́ẹ̀fì mọ́ àmọ́ rọ́gbọ́n kọ́ ilé ẹ̀kọ́ ṣe wọ́n sì ń gbà wọ́n náà mọ̀ ọ́ ẹni lára ibi èbú tí mò ń bù nìkan ẹni ọmọ dùn wọ́n sẹ́rí ìtàn tí mò ń sọ nísìn yóò máa dùn mọ́ wọn ní ọ̀gá wọn ga Àdàmú fúnra rẹ̀ yóò máa dùn mọ́ Àdàmú, Àdàmú ọ̀rẹ́ mi, Àdàmú tápà fúnra rẹ̀. Ìwà ni oró tí wàá ń bẹ, ẹ wo bí oró bó ṣe ń wọnú oró. Nígbà wọn wá dé ogun Èkìtì parapọ̀, ọmọ baálé Orówùsì tó kú òun bẹ̀ tí Látòsà fi bọ́ sórí àpèrè Ìbàdàn, ọmọ rẹ̀ wá ní Sẹ́ríkì, òun lọ next sí Kàkànfò. Ẹni tó jẹ́ kí bàbá rẹ̀ ó pẹ́ lóróyè, tó ṣe pé wàhálà àwọn ló ṣe kú pa bàbá rẹ̀, ojú wo lẹ fẹ́ kó fi wò ó? Èyí ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn ti gúnlẹ̀. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀. Ìyá à ń pẹ́ Sẹ́ríkì Ọ̀ṣúngbẹ́kún ní jẹ́. Ilé Orówùsì òjìnà, ibẹ̀ là ń pè ní Kọ̀bọ́mọjẹ́. Ọmọ Orówùsì Ọ̀là Kọ̀bọ́mọjẹ́ ìlọ́jẹ balógun, balógun kọ̀bọ́ ọmọjẹ́. Ọmọ Orówùsì, orúkọ Kọ̀bọ́mọjẹ́ lọ́wọ́ aborúkọ lè mọ́lẹ̀ Orówùsì nu. Ẹ̀gbọ́n sì ni Ọ̀ṣúngbẹ́kún jẹ́ fún Akérèdọ́lù ń bẹ. Gbogbo kò sí ìtàn ọmọ wọn kan tí mi ò mọ̀. Mo ṣèwádìí o. Ìwà ni ìyá rẹ̀ ó wá fún ní ẹ̀kọ, ó sì fún ní ewúrẹ́ kó fi bọ orí rẹ̀.
Ní ojú ogun, àwọn ẹrú Ààrẹ Látòòsà wá ń dáná. Ẹ bá ń béèrè, ṣé wọ́n pe Látòòsà ní ibà rí? Ṣé wọ́n pe Kúrúnmí ní ibà rí? Olúyọ̀lé là ń pè ní ibà, torí pé ibà Ọ̀ṣọ̀run lolúyọ̀lé. Àì pé Kakanfò kankan níba ìtẹ́ gbogbo tẹ́ fi ń ṣépè, tẹ́ fi ń forí bẹ́ẹ̀. Alẹ́ ẹmúwé kan wá, ẹmẹ́rìí kan wá, eléwì kan lókè ní o tó sọ pé à ń pe Kakanfò ní ibà. Ààrẹ là ń pe Kakanfò. Tá a bá pè ní Kakanfò, à á pè láàrẹ. Àpèjá rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àpèjá ibà ni tàbí Basọ̀run, àsomọ́ rẹ̀ ní Ibà Ọ̀ṣọ̀run. A lè pè ní Basọ̀run, a lè pè ní Ọ̀ṣọ̀run, a sì lè pè ní Ibà Ọ̀ṣọ̀run. Ọ̀nà mẹ́ta tá a fi lè gbà pé nù. Mẹ́rin: a lè pè ní ibà, a lè pè ní Basọ̀run, a lè pè ní Ọ̀ṣọ̀run, àwa lè pè ní ìkẹrin ní Ibà Ọ̀ṣọ̀run. Ká kó gbogbo ẹ̀ pọ̀. Wọ́n wá gbà á. Àwọn yẹn wá ń sọ fún pé à Sẹ́ríkí ló ní, Sẹ́ríkí ló ní. Wọ́n wá lọ bá Ọ̀ṣúngbẹ́kún ní camp. Ẹni tí ń sọ̀tẹ̀ tí ọmọ ẹ̀mọ̀ polódo ni Àdàmú ọ̀gá wọn náà, kàńkà olódo, kàkà òfò, olódo òpònú afọ́fúngbẹ̀mú ní wàá lọ bá lọ́wọ́ lọ jíṣẹ́ fún Sẹ́ríkí Ọ̀ṣúngbẹ́kún. Báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀. Ó wá pe àwọn ìjòyè pé àwọn bẹ lẹ́yìn rẹ̀, ìṣó lọ́dọ̀ ààrẹ. Nígbò dé abẹ́ àgọ́ àti bàbà sẹ́mọ tẹ́ ń pè láti bàbà, tá a bá tó sọ fádàmú ní ìsìn, ó lè máa rò pé òòsà kan tó ní já ti bàbà. Tó bá dọ̀la ní ìsìn, làdàmú tó ní ẹja ṣe ayẹyẹ àti bàbà. Tẹ́ǹtì ni wọ́n là ń pè láti bàbà. Tẹ́ǹtì ni a kan igi mọ́lẹ̀, a wà á mú àwọn kíní ọparun alẹ́ náà lé, ìgbágbó alẹ́ náà lé, mọ̀rìwò ọ̀pẹ ńlá náà lé lórí. A lè kó ewé igi míì tá a bá rí, a lè fi bù ú. Ewé míì tá a bá rí táàgì tewé ọ̀pọ̀ lára ẹ̀ ńlá so. Wọ́n wá lọ bá a. Látòsá wà ń bẹ̀ tó jókòó pé nígbà láti kí ló dé, Ọ̀ṣúngbẹ́kún, kí ló dé tójú ẹ̀ kọ́rọ́ lọ́wọ́? Bàbá, ojú mi gbọ́dọ̀ kẹ́rẹ́ lọ́wọ́ o. Ìkan lára àwọn ẹrú yín ìní oúnjẹ tí ìyá mi fi ṣọwọ́ sí mi lọ́dà lọ́nà sọ ọ̀dà mọ́ ní mo dá mọ́. Ẹrú ń bá ní à eléyìí náà ni eléyìí tó gbà ní. Igbó wí bẹ́ẹ̀ tán, Ààrẹ Látòsà ní jáde ńgbọ́n kí ni wọ́n wí. Ó jẹ́ insult fún Ààrẹ Látòsà láti ti ẹrú jáde kọ́ mọ́ bá second in command Sẹ́ríkì, torí olóyè márùn-ún tó senior rẹ̀ ò sí láyé mọ́. Sẹ́ríkì ló kù tó nẹ́ẹ̀sì sí. Agbọ́fẹ́ yan balógun ni wọn bá yàn, ṣùgbọ́n wọ́n pa wọ́n wà lójú ogun. Wọ́n wá jọ ń sọ̀rọ̀ pé à Sẹ́ríkì Òṣùngbẹ́kún wá bí pé ṣé kò sọ fún ọ pé mi mo ní ni? Ó lọ sọ. Nígbà wá sọ fún ọ, ó sì gbà á. Èmi rò pé ń parọ́ ni. Bẹ́ẹ̀ ni Tàkúrọ̀ sọ, inú bí Ọ̀ṣúngbẹ́kún, agada tó gbé báyìí, ó bẹ́ orí ẹ̀ ní éwù lọ́wọ́ kan, ẹ̀jẹ̀ rẹ̀ sì ta sí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà lára. Ọ̀rọ̀ wá délẹ̀. Nílẹ̀ Yorùbá, tí èèyàn bá ṣẹ̀, torí pé Àdàmú ò lè mọ̀ nígbà tí èsì ara wa, tí wọ́n bá fi lè pa èèyàn tọ́sẹ̀ tẹ́ pa èèyàn, àwọn aráalé rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n sanwó idà tí ó padà sínú àkọ́ o. Ẹ lọ wò, ẹ lọ wo inú tàwọn Gẹ̀ẹ́sì náà, àwọn náà ní o. Kódà tí wọ́n bá fẹ́ pa èèyàn, tí wọ́n bá ní wọ́n lọ bẹ́ èèyàn lórí, tó bá ṣe pé ọlọ́lá ni tó bá ṣẹ̀, wọ́n máa ń fún ẹni tí wọ́n sanwó pé bẹ́ẹ̀ lọ́wọ́ kan ni o, kọ́ mọ̀ bá máa jẹ̀rora tọ́lá àwọn míì máa fi ṣèkàwọ̀ wá ní bẹ́ẹ̀ tán tí wọ́n máa jà kutukutukutukutukutu. Àwọn mọ̀lẹ́bí ó ti wá sanwó pé jọ́ o, mọ́ fi wá ṣẹ̀sìn ẹ̀kan náà ni kó o bẹ́ẹ̀ mọ́ jẹ́ káwọn èèyàn ọmọ rí bí ṣe ń jà kí kutukutukutu. Ọ̀ṣúngbẹ́kún ti bẹ́ ẹrú Látòsà lórí, bàbá Àdàmú ó ti bẹ́ lórí. Látòsà sọ̀rọ̀. Gbogbo àwọn olóyè tí ń bẹ ń bẹ, gbogbo àwọn jagunjagun, àwọn ológun Ìbàdàn tó wà lábẹ́ Ọ̀ṣúngbẹ́kún, wọn sọ̀rọ̀. Gbogbo wọn bínú, wọn tẹ̀lé Ọ̀ṣúngbẹ́kún padà sí abẹ́ àti bàbá. Látòsà wá gbé owó 6,000, owó ẹ̀jẹ̀ tó ta lẹ̀, ó gbé ránṣẹ́ sí Ọ̀ṣúngbẹ́kún. Ọ̀ṣúngbẹ́kún sì gbà á.
Ọwọ́ ayé Látòòṣà pé Ọ̀ṣúngbẹ́kún ti gbà láti jẹ́ olórí. Látòòṣà wá kọ, ó wá pé gbogbo àwọn èèyàn ẹ̀tọ́ ń bẹ lábẹ́ kí ni ó bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ tó sọ. Bàbá sì ṣe bí ọkùnrin, ó sì fàkókò rẹ̀, ó sì sùn, ló fi kú. Ọmọ Àdàmú, ajá Àdàmú tí ń gbó, ìyẹn tó ṣẹlẹ̀ nu. Àforóyẹ oró èjòrò ọtán, òun ló ṣẹlẹ̀. Ṣe wá rọ̀ṣúngbẹ́kùn náà, òun lọ́wọ́ á tún líìdì wọn fọ́dún 8 míì. Nígbà ó délé, àwọn tó ṣàtìlẹ́yìn fún náà wọ́n kọ òun náà fúnra mọ̀lẹ́bí rẹ̀ ló lù ú kù mọ́ pa. Mo mọ̀ tán o, mo sì ríran rí tàn ìlà wa fi ń pariwo làwa nígbà wọn jẹ Kakanfò tí wọ́n fẹ́ẹ́ fi Àdàmú jẹ Kakanfò, èmi jáde, mo ní ẹ̀rọ oore o, wàhálà nílé, wàhálà níta ni Kakanfò máa ń dálẹ̀. Kìí tí ẹ ṣe irú tó ti ń kóra tó ṣe pé wàhálà ìpìlẹ̀ ti ń dálẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹlẹ́rìn jagun fúnlẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá méjì dojúkọra wọn, wọ́n ń para wọn. Ogun tádàmú jà fúnlẹ̀ Yorùbá nù, ajá rẹ̀ ti ń gbó.
Tó bá jẹ́ kó fẹ́ sórí burúkú tó pátárà ẹ̀. Ìjọ rántí pé bàbá wa Látòòṣà, ìwọ náà ló sọ pé kí wọ́n gbórí ẹ̀ kúrò. Ìran gbogbo ẹ̀yin ìran Látòòṣà, ibà wọn ò tí ì parẹ́ o, wọn ò ìparun tán nìbàdàn o.
Látòòṣà yẹn ṣe ba tó o bá mọ̀, lọ sílé Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòṣà pé ṣe ibà wọn ò ní rárá o. Ààrẹ, gbogbo àwọn ọmọ Látòòṣà, ààrẹ ààrẹ là ń pè wọ́n, including ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Alhaji Ahmed Asubiaro, Ààrẹ Látòòṣà. Ààrẹ Látòòṣà ọmọlé Ògúdù Òjé nílùú Ìlọ́ra ni. Mo mójú mi débẹ̀ ní àtẹsẹ̀ mi. Wọn èé sin orí mọ́ Kakanfò. Tó o bá mọ̀, tọ́gà ayé bá kú, pẹpẹ súùpù láforí ẹ̀ sí. Wọn èé sin orí mọ́ Kakanfò, wọn èé sì sin òkú Kakanfò sílé. Ìdí inú tó ṣe pé Ààrẹ Afẹnú ni wọ́n sun Kakanfò sí. Èmi lèmi lọ tí mo ṣe àfihàn ẹ̀. Ìní Àdàmú fi kó 300,000 àbí 200,000 tó ní wọ́n ra búlọ́ọ̀kù. Ẹ jẹ́ ẹ tó ń pera rẹ̀ ní Kakanfò tó lòun ṣe fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ lọ fi ṣàfihàn ojú orí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà, the last Kakanfò. Ẹ rí bó ṣe rí. Ẹ bá béèrè pé kí làdàmú fowó tó owó tó lòun rí tó ń ṣe gbogbo ẹ̀, kí ló fi ṣe? Kò ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wò bó ṣe rí. Níjọ́ mo ti ń pariwo, ẹ lọ wò bójú orí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rí. Ṣùgbọ́n tí òjé mi ọ̀rọ̀ sọ̀rọ̀ ni pé kò kulẹ̀ sí tọ́kẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún ṣe kásọ̀ di tourism center. Ilẹ̀ ń sì fẹ̀, ó tó ṣe ibi ìgbafẹ́ téèyàn ó tó kọ́lé sí. Wọ́n èé sin Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ bá délé ebo Olúyọ̀lé, ẹ bá inú ilé rẹ̀ wọ́n sí sí. Bẹ́ẹ̀ bá délé Ògúnmọ́lá, inú ilé rẹ̀ wọ́n sí sí. Bẹ́ẹ̀ bá délé Olúgbòde, inú ilé rẹ̀ wọ́n sí sí. Bẹ́ẹ̀ bá délé Ògbórí Ẹ̀fọ̀n, mo ti fojú ilé rẹ̀ wọ́n sí sí, mo ti fi Tolúgbòde hàn wá. Bẹ́ẹ̀ bá lọ gbogbo àwọn akọni báńbáńbá, àwọn Balógun Ìbíkúnlé, mo ti fojú orí wọn hàn wá, inú ilé wọn wọ́n sí wọ́n sí. Ẹ lọ wo ti Lákanlẹ̀ ní Tolúyẹdùn ní gbogbo wọn báwọn. Ṣùgbọ́n tẹ́ bá wá dé òkè Ààrẹ, ẹ béèrè pé ojú orí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòṣà dà, wọ́n ní ṣe é gbọ́kọ̀ wá, àmú yín lọ. Ẹ̀yìn odi ìlú ni ibi tí ń jẹ́ Ààrẹ Avenue Bódìjà wà ńgbà náà. Ẹ̀yìn odi la máa ń sin Kakanfò sí, àìsí sin wọ́n pẹ̀lú orí. Ìyìn tó fàánù nígbà wọn fi ṣẹ́gun Kúrúnmí tó fẹ́ kú, tó fi ní kí wọ́n lọ sin síbi tẹ́nìkan ò ní mọ̀, kí wọ́n má bàa gbé orí òun lọ fún Aláàfin Ọ̀yọ́, Aláàfin Adélù. Wọ́n pàpà wá rí, wọ́n sì gbé orí ẹ̀ lọ fún un. Wọ́n èé sin Kakanfò pẹ̀lú orí. Èébú kọ́ ṣe bá a ti sọ fún wa pé gbogbo àwọn ọba tó bá kú náà, wọ́n máa ń gbórí wọn lọ Ilé Ifẹ̀ lọ sí ni àti ṣé fáwọn ọba. Ṣùgbọ́n gbogbo àwọn ìjòyè, wọ́n máa ń sin wọ́n lé wọn torítorí. Ṣùgbọ́n Kakanfò, àìsí wọn pẹ̀lú orí, torí pé orí wọn wà lára àwọn nǹkan tí wọ́n ó tún papọ̀, tí wọ́n ó tún fi ṣe ìṣúra fún Kakanfò míì tí ó bá jẹ. Tẹ́ ẹ̀ bá mọ̀ ìdí rẹ̀ nu, kì í ṣe pórí náà special. Wọ́n papọ̀ mọ́ nǹkan míì tí wọ́n fi ṣe nǹkan kan àti nǹkan kan mọ́ nǹkan kan fún Kakanfò míì tí ó bá jẹ ni. Sẹ́yìn wa ní sáà àwọn ọmọ Kakanfò ọmọ pé wọn ò ṣe, wọn ò sọrí mọ́ Kakanfò. Kí ni tẹ̀ mọ́ mẹ́yìn ọmọ Àdàmú yìí? Àwa mọ̀ tán, àwa sì mójúlówó tán, àwa mójúlówó tán.
Tó bá jẹ́ kó fẹ́ sórí burúkú tó pátárà ẹ̀. Ìjọ rántí pé bàbá wa Látòòṣà, ìwọ náà ló sọ pé kí wọ́n gbórí ẹ̀ kúrò. Ìran gbogbo ẹ̀yin ìran Látòòṣà, ibà wọn ò tí ì parẹ́ o, wọn ò ìparun tán nìbàdàn o.
Ẹ̀gbọ́n nǹkan tó lórí burúkú olórí ẹni tó lóun jẹ́ olùpẹ̀tọ̀.
Gani ọ̀gá rẹ̀ ló lórí burúkú. Ìtàn tẹ́mi sọ ní on the 17 níwájú gbogbo Ìbàdàn, mo tún ti sọ̀tàn ní Mọ̀pó. Ẹ tún gbọ́ míì nínú oṣù kẹta yìí níwájú gbogbo Ìbàdàn. Bàbá wo Olúbàdàn bẹ́ńbẹ́, Barrister Ajéwọlé bẹ́ńbẹ́, ààrẹ fún gbogbo ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ tí jẹ́ ẹgbẹ́ tó so gbogbo ilẹ̀ Ìbàdàn pọ̀, CCII. Èmi ìsáláàlọ́ oyè tí mo dẹ̀ jẹ́ gbogbo Ìbàdàn níjọ́ tí ń joyè balógun ilẹ̀ Ìbàdàn bẹ́ńbẹ́, gbogbo àwòrán ẹ̀kú ń bẹ, fídíò rẹ̀ ń bẹ. Àní ìyá wa olórí àgbà Ọlọ́ládé, àwọn náà wọ́n tún ṣèbí tẹ̀ bá lọ joyè èèyàn lè yọ ọmọ náwó. Àlọ́ lórí ní tún gbogbo alákórí fídíò lè ní tún náwó fún mi, àwọn ọmọ ọba gẹ́ tún náwó fún mi. Sẹ́mi náà wá ní nígbà iṣẹ́ táwọn alálẹ̀ gbé fún mi kọ́ ṣẹlẹ̀ rí. Oyè tí mo jẹ, oyè tọwọ́ ti ₦10 million nìbàdàn ni. Olúbàdàn làwọn ò ní gba kọ́bọ̀, kó èèyàn wá wá gbádá ńlá ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi níná lówó ní Ìlọrin ní Pàkátà. Ohun aṣọ sányán náà ó dáa púpọ̀. Iná ní fọ́tò tẹ́ ń lò, ẹ máa lò ẹ ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe ń gbé fọ́tò sí báwọn èèyàn ń rí ewé wọ́n mọ̀ pé olóyè ní lóòótọ́, olóyè ní lóòótọ́. So àwọn ọmọ Àdàmú ò mọ̀tàn, bọ́gà àwọn Àdàmú náà ò ṣe mọ̀tàn, iná làwọn ọmọ ò mọ̀tàn. Èmi lè fẹ́ fi kọ́rọ̀ sọ, ẹ lè fi mí kọ́rọ̀ sọ. Èmi tẹ́ ẹ sì ròyìn ẹ yóò sùn yín ọ̀rọ̀ èṣù Ìbàdàn. Èmi ogun ní mọ mẹjọ rò ọ̀dáńtọ́, ọ̀rọ̀ dá lẹ́nu mi, ọ̀rọ̀ dá lẹ́nu mi. Ìtàn ìtọ́ fa ti Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsànù wá lọ. Ọjọ́ ajé Monday yìí, ó ti ẹ̀ dá báwọn. Ọjọ́ ajé Monday tí ń bọ̀, gbogbo òdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, mo ní ìpàdé pẹ̀lú wọn. Ìwà mọ̀ọ́mọ̀ wá gbé live, kẹ́ni kọ̀ọ̀kan wá máa fira ẹ̀hìn kọ́ máa dákọ̀ ìdílé tó ti wá. Ìwà máa wá máa fi ó wà èyí tí mo tún fi jù ọ lọ, ọ wà á máa rí tí mo fi ju ọ̀gá yín Àdàmú, Àdàmú náà ó tó kẹ́kọ̀ọ́ ń gbà ọ̀dà yín jì inú. Ìwà máa sọ àwọn ìbá máa sọ àwọn nǹkan tó ta kókó tí ó ṣe é gbọ́ létí, tí ó sì máa rújú nípa ìdílé kọ̀ọ̀kan. Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ o. Èmi ẹ̀ ṣẹgbẹ́ ọ̀gá yín Àdàmú o, èmi ẹ̀ ṣẹgbẹ́ rẹ̀ rárá rárá rárá, èmi ẹ̀ ṣẹgbẹ́ Àdàmú Tápà. Ìbàdàn ni mí o, ọmọ àjògbín jẹ̀ karahun, ọmọ àfikàrahun fọ́rin mu. Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú, àwa la ọmọ agẹṣin kólé. Ìlòdì. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Inú ń bí wọn, ètò tá a fẹ́ ṣe tí wọ́n mọ̀ pé ń bọ̀ ni làwọn Àdàmú fi ń bínú. A ṣe ètò yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ já gbọ́ flyer yẹn, ẹ já gbọ́ flyer yẹn, ẹ já gbọ́ flyer yẹn. Ẹ jẹ́ ń tan ilé padà, ẹ já gbọ́ flyer ètò tá a fẹ́ ṣe. Ó ti connect, ó dáa báwọn. Ọ̀kadì láì òkú ọmọ akin òkú ọkùnrin náà ọ̀dà bíi tànà sànà ni kọ́ ni sísítẹ́ẹ̀mù ìdẹnukọlẹ̀. Ẹ já gbọ́ flyer yẹn.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lè bí ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣàgúnyànjẹ. Kọ́rọ̀ wa ọmọ dìgbà wọn aláwọ̀ funfun ní òpadà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ kájọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Ẹ bó ṣe nínú ètò látà fẹ́ ṣe ní oṣù tí ń bọ̀, ṣe rí ẹ á mọ̀ bóyá kóṣù tó parí, gbogbo bílà náà bá ṣe lọ àtàwọn àyípadà kọ̀ọ̀kan tí ọba bá báyìí padà ọba. Ẹ rí pé ààwẹ̀ tí ń bọ̀, Lent tí ń bọ̀, méjèèjì, ààwẹ̀ ti mùsùlùmí àti Lent, gbogbo ẹ̀ láàjọrò. Bàbá wa ṣe náà, a gbọ́dọ̀ ṣe kọ́dún eégún tó bẹ̀rẹ̀ ní Ìbàdàn. Gbogbo ẹ̀ náà láàjọ wò síra wọn pẹ̀lú gbọ́dọ̀. Bákan náà, mo kí Sheikh Abdultaofik Akéúgba Góòdì. Mo kí o bàbá ọmọ Akéúgba irú máa ṣàdúrà gba ọrẹ. Mo kí bàbá wa Sheikh Taofeek Akéúgba Góòdì fún ti ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe ní àná. Igba ọdún ọdún kan ni o. Àkànnàmọ̀gbò kì í pọdún oúnjẹ o. Àkànnàmọ̀gbò ní kì í ṣe àkàlàmọ̀gbò, torí àdàmú tápà kò tó ní mọ̀. Àkàlàmọ̀gbò làdàmú tápà ó tó máa wí. Ẹyẹ ní àkàlàmọ̀gbò, ó lè pọdún jẹ 20 ọdún, àkàlàmọ̀gbò lè mọ̀ wá àárín ìlú, ṣùgbọ́n àkànnàmọ̀gbò, ẹ̀yà iṣu kan iná máa ń lò ń bí ọdún ìbílẹ̀, pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. Àkànnàmọ̀gbò kì í pọdún jẹ, iṣu ní àkànnàmọ̀gbò. Torí náà mo kí Sheikh Taofeek Akéúgba Góòdì, bàbá o, igba ọdún ọdún kan ni. Mo rántí pé ńgbà tọ́rọ̀ àáfàá wa Yẹ́sẹ̀ Alúnákà tó ń ṣẹlẹ̀ tó le gan, Akéúgba Góòdì dìde, ó lọ sí Ìlobù láti jẹ́ pé kí ló dé àwa mùsùlùmí síra wa níta àfẹnù. Lóòótọ́, báwa kan bá ti ń gbé pé kílẹ̀ Yorùbá wà lálàáfíà, àwọn ọ̀tá Yorùbá fẹ́ kọ́ máa dàrú. Ẹ̀wọ̀n ọdún tá a ti ń pariwo táwa nígbà tójú ogun le kí wọ́n tó pè wá lóníbodè, tá à ń fi ìtàn dáàbò bo ilẹ̀ Yorùbá, Àdàmú ò lè jáde, àwọn ajá Àdàmú tí ń gbó wọn ò lè jáde wá sọ̀tẹ̀ ẹyọ kan. Ìtàn ń bẹ lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe ń múrọ̀ yín wá, ìwé ọmọ fìtàn fọ́ sí wẹ́wẹ́. Ó ti jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ní ìsìn, ó jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́, ó ti jẹ́ wọ́n kẹ́kọ̀ọ́. Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, inú mi dùn, àtẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn tẹ́ ẹ níwọ̀n èyí kọ́rọ̀ sọmọ Ìbàdàn lẹ́nu, jáde fún lẹ́sì. Tí wọ́n bá wá lórí àwọn burú àti wèrè tí ń gbó tó lóun ní coordinator wọn lọ́yọ̀ọ́ State, pé àwọn fẹ́ béèrè níbo nílùú rẹ̀, pé kọ́ mọ́ wàá dàdákúdà lẹ̀ Ìbàdàn. Báwa la nílùú ni, bí wọ́n ló nílùú ni, àwa lè lé ọ nìbàdàn. Wèrè tí ń gbó, ọmọ ìlú wo ni ọ? Dákọ̀ ìlú rẹ. Ojú ọba pa bàtà pa jẹwẹjẹwẹ etí ẹ̀. Èmi ní mo níbi níran ni ayé ò ní dá a láì dákọ̀ ìlú rẹ. Tó o bá bú èmi, o ti bú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó rọ́ mọ Olúbàdàn lèmi. Kí ni rádaràda? Mo máa ń sọ, kò sẹ́ni tí ò ní kàánú lójú ẹni tó lè ṣe rò pé torí báwa náà ti ń ṣe gentle tá a rà ń sọ̀tàn, ẹ wàá máa fún mi lépè, wàá máa wòran. Àìrọ̀ o, gbogbo nǹkan ní Ìbàdàn gbàgbé báńkọ́ o, báńkọ́ Ìbàdàn ọ̀gbárú ẹ̀. Ó ti ẹ̀yẹ gbogbo egúngún kó lé ní lóko yẹn gan, kò yẹ pákọ̀kọ̀ kó lé ní lóko àgbàdo. Àdàmú Tápà níwọ̀n á máa bẹ̀rù nílẹ̀ bàbá mi, níwọ̀n á máa bẹ̀rù Àdàmú Tápà. Ẹ mọ̀ tí wọ́n pè ń Bàdàn, ìjà agbóró làrùn Ìbàdàn, tá a bá bẹ̀rẹ̀ ẹ̀ lé mú wa. Nígbà tí wà ló PC, ká wá kúrò láyé, ká kúrò láyé fún yín. Ọmọ pọ́nmọ́ Ìbàdàn ò ní ìdí láti ṣẹgbẹ́ ká tó pera wa. Ìbàdàn, Ìbàdàn, Ọbásanjọ́ gan sọ pé gbogbo òṣèlú ló yé òun, ti Ìbàdàn ní òye òun. Àwa nù láìpónú ẹkùn láìpónú Ìbàdàn, ṣùgbọ́n àwa ń fòótọ́ ọnú ṣe. Ẹ lọ wo gbogbo ìtàn tí mo ti ń sọ bọ̀, ibi tẹ́ ẹ bá ní tí mo ti parọ́ àbí tí mo ti ṣàbòsí lórí ìtàn tí mo bá sọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá ṣètò tá a fẹ́ ṣe á ṣètò yìí. Inú mi dùn, àwọn kan pè mí, wọ́n láwọn náà ṣe àtìlẹ́yìn pé kètò wá ṣe iyún nìkan, àwọn ò wá, àwọn ò tó kérò wá láwọn tí ń ti ẹ̀rọ kan rẹ̀. Àdàmú lọ jókòó jẹ́ sórí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kódà Ọlọ́run ti dé, àwọn ọba ń bẹ lẹ́yìn, àwọn gómìnà ń bẹ lẹ́yìn, àwọn aláṣẹ ìlú ń bẹ lẹ́yìn, Tinubu ń bẹ lẹ́yìn, Ọlọ́run ń bẹ lẹ́yìn wa. Irú ẹ̀kọ́ lọ́ halẹ̀ mọ́ wa, ó ṣe halẹ̀ mọ́ ojúlówó ọmọ Yorùbá. Tó bá ti lè sọ̀tàn rẹ̀ márùn nílẹ̀ Yorùbá, ọ̀tán kí oríkì ìran bàbá rẹ̀. Àdàmú wá kí oríkì ìran bàbá rẹ̀. Ìjẹ́ ọ̀lẹ̀lẹ̀ rèé o, ọmọ ọlọ́yẹ̀ mọyìn, ọmọ àjíbọ̀kè, èmi lọmọ ẹkùn níbà, ọmọ ẹkùn gbénú bàṣọrò. Bí bàbá Gani bá kẹkùn lọ́nà, a máa sá kíjokíjo. Bí bàbá Àdàmú bá kẹkùn lọ́nà, wọn a máa sá kíjokíjo. Bàbá tèmi kẹkùn lọ́nà, ó kó tapótọfà sílẹ̀, ó ń rawọ́ rederede sọ́mọ ẹranko. Èjìká òsì ni bàbá mi fi gbẹ́kùn wálé. Èmi ní omi ọmọ ọlọ́yẹ̀ mo yan ọmọ àjíbọ̀kè, mi ọmọ ọ̀ránfẹ́ onílé iná. Sórí gbogbo tá a sì jọ ń fà yìí, a sì jọ àní ẹ bá débẹ̀. Ọmọ yìí pé káwọ́dì òkè tó pàyà àkókò ọmọ tóbi ti tóbi sọ àti àgbà àtẹwé yín mọ́ pa yín pọ̀ ẹ̀ tó kan, ẹ kóra yín jọ rádaràda. Kí lẹ pilẹ̀ fẹ́ ọ̀fà lẹ Yorùbá? Ẹ̀kútẹ́ ẹ̀pẹ́ pórí yín ti kú, orí inú yín bu ẹ̀rọ òrùn sa.
Alẹ́ mi kọ́ lè ẹran kùkú dì mọ́. Ẹ lọ sékìtì, ọ̀gá yín kọ́ lọ Èkìtì. Ẹ rí o, ẹ jẹ́ kí Ìgbòho sọ lọ sékìtì báyìí nísìn, ìgbà ni yóò tó máa jó. Ẹ jẹ́ kí Ìgbòho sọ ó ti dé nísìn. Olóńgì ní tàjòdè, èkúté ilé paramọ́, tìdídìndí tìdídìndí, èkúté ilé ẹ̀paramọ́, Ìgbòho dé. Nínú ìwà rẹ̀, èmi lọ́ọ́ rẹ kùkú dì í mọ́. Ìtàn tèmi, èmi ń sojúṣe tèmi. Wọ́n ló ṣépè fún mi, ó dùn mí o. Ìlójèmí náà fún ọ lépè padà, mo sì sọ̀tàn rẹ, mo sì sọ ọ̀rọ̀ sí ọ. Iná lójó ó dùn ọ, dúdùn tó dùn ọ lọ fi wá ra àwọn ajá, àwọn ajá wẹ́wẹ́wẹ́, àwọn àṣẹ́sìn ajá ló fi rán wọn jáde. Sọ rádaràda, irọ́ náà wọ́n máa pa. Ìkan náà ó tún kù kan, eléyìí tí ẹ̀ gbé fọ́tò jáde ni tí ń ba bàbá rẹ̀ ló kọjá ẹ̀rí bẹ̀tẹ̀ àwọn kinní sí láwọn ó dìde sí i. Èmi tẹ̀ ní wọ́n filẹ̀, ẹ filẹ̀, mi ò ráyè gbogbo à ń gbé yẹn lọ ìdáná o. Níbo ló kinní yẹn ti ẹ̀ wà tó ń bá tí ń bá ètè rí ń bì í? Ó gbé fọ́tò ń síta, ó gbé síta, àṣà tó ń rí ni. Ẹ jẹ́ ń lọ wò wá, ẹ jẹ́ ń lọ wò wá, ẹ jẹ́ ń wò ń bì. Ó gbé fọ́tò ń síta, ó gbé síta lórí péèjì rẹ̀. Ẹni ń pe orúkọ, ó pe orúkọ rẹ̀ ní Lawal Owólabí Sàràfà Akínyọ̀ọ́lá. Òun lélẹ̀ bó ṣe gbé fọ́tò mi sínú. Ó pe orúkọ ẹ̀ ní Lawal Owólabí Sàràfà Akínyọ̀ọ́lá. Ẹgbọ́n tó sọ o, ó ní kéré o, kéré o, kéré o, Lájí Abbas ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ẹ jọ̀wọ́, ẹ má ṣe bá ọkùnrin òpùrọ́ òpìtàn yìí ní nǹkan kan papọ̀ mọ́, nítorí pé kò mọ̀ nípa àṣà àti ìṣe ilé wa. Oníjìbìtì òpìtàn ní í ṣe. Ní tó kọ nu, ní tó kọ nìyẹn. So ibi tá a ti lu jìbìtì, ṣùgbọ́n eléyìí kò tú èmi àdàmú ọmọ ẹrú ìdátápà ilé ẹ̀ máa forí ẹ̀ fagbọn. Èmi ọmọ kókó náà tí ìmọ̀ lẹ́mọ̀lì kò bá èmi ogun ní ìnímọ̀ mẹjọ rò. Mo ti ń sọ fún yín ti péré mo pè àkáwòdì òkè ó tó pàyà àkókò ọmọ tó bí ti tógi sọ kìí ṣerú ẹ̀yìn tájá bá ń fi yín bọ́mọ ẹ̀ ṣeré lọ́wọ́ ni ọ̀gá yín ò tó bẹ́ẹ̀. Èbí wọ́n ń sọ̀gùn fọ́gà yín ni, àwa gangan lóògùn mọ́tàlá tíra ń bẹ, ògùn ń bẹ, gbogbo ẹ̀ ní ń bẹ, Ọlọ́run sì ń bẹ pẹ̀lú àwọn ọmọ èmi ọmọ sògùn ọmọ mọ́tàlá kọ́ ọmọ sògùn ajẹ́pẹ́ ìmọ̀ tí mo wá ṣe. Tá a bá ń ṣèkan lọ́wọ́ tó bá jiná tá a pọ̀ ò ní ká inú ìgbà tẹ́ ẹ ní nígbà ọ̀gá yín kọ́kọ́ sọ ẹ má gbẹ́tò rẹ̀ mọ́ sẹ́ni àwọn èèyàn tó ń gbẹ́tò bẹ́ẹ̀ ṣe ń wá tẹ̀ ń fúláàgì, àwọn èèyàn tó ń wọlé sí ni wọ́n fi ń ṣe àtìlẹ́yìn. Nígbà ẹ sọ́lá àwọn ìlú Ìbàdàn pè mí pé ààrẹ gbogbo tí ń lọ là ń gbọ́, jẹ́ kí wọ́n mọ̀ pé bàbá wo Olúbàdàn ló fi ọ́ joyè. Ah, mo jáde ńjọ́ náà, mo wá, ah, ọmọ tó tiẹ̀ kéwì ó jẹ́ ìwò lẹ́jẹ̀ ìwọ ọlọ́tẹ̀ lọ́mọ, ọlọ́tẹ̀ lọ́mọ tó kéwì ìjọ náà. Ìbàdàn agbólẹ́ nínú kínní àmì èèyàn sáàfù ẹjẹ́ lọ wò, ẹjẹ́ lọ wò wá. Ẹ mo bá àwọn kọ́lọ̀ jẹ́ kínní ìwé tè lóòdù. Ẹ rí bó ṣe wọlé nígbà mo fẹ́ wọlé nì, ẹ máa wo. Ah, mo ń bọ̀, mo ti pa kínní ilé, mo ń bọ̀, ẹ jẹ́ nǹkan padà. Mo fẹ́ ká rí bí ọmọ ń ṣe wọlé. Ọlọ́tẹ̀, ọlọ́tẹ̀ ọmọ ni, ọlọ́tẹ̀ ọmọ. Mo ń bọ̀, mo fẹ́ ká rí bó ṣe wọlé. Ẹ gbọ́ o, ẹ gbọ́ bó ṣe wọlé o. Tí ọ̀gá Àdàmú wá dé, mo sọ pádàmú wá ń jọ́ náà, Àdàmú ò wá, kò wá, kò lè wá, yọ wá mọ̀pọ̀ kì í máa ṣeré. Ń bọ̀.
Ayé ẹ̀ káàbọ̀. Ààrẹ òtítọ́ gbogbo wọ̀ bàbá ẹ̀. Lẹ́yìn rẹ̀ ọmọ kékeré kẹ̀kẹ́ jọ. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀gbọ́n ẹ̀gbọ́n o. Ẹ má ṣe jẹ́ kí láti lọ bá sọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọ̀rọ̀ gbogbo tí ń dùn ọ́ ní Ọlọ́run ní jẹ́ ká lẹ́kùn rẹ̀ o. Láti
Iyì wo?
Láti òní.
Ẹ dákun, iyì wo ló tó lè yìí nílùú tí ẹ ti bí yàn ní Mọ̀pó, àárín gbùngbùn Ìbàdàn? Iyì wo ló ti tó ẹni kádàmú ọlọ́ọ̀lù bàbá rẹ̀ kọ́ lọ dá, kọ́ lọ kápítà lákùúrẹ́, kápítà Oǹdó, kọ́ lọ dárú àrà bẹ́ẹ̀ bí wọ́n bá lè lè dànù. Ilẹ̀ Ìbàdàn, ìlú tó sọ pé òun ni òpó tó di ilẹ̀ Yorùbá mú, Èmi nu mo wá yan ọ̀rẹ́ Ìbàdàn aburú, Ìbàdàn aburú. Wọ́n gbé Gàlílì gógó. Ẹ̀yin lẹ́yìn wò kan àsáwọn èèyàn, àsáwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, àsáwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, àṣẹ wọ́n ń wo gbogbo bí ṣe ń lọ. Wọ́n wá gbé gàlí gógó, wọ́n wá pè mí, èmi náà ọlọ́tẹ̀lẹ̀ mi náà, mo wá kó lófin òfin tí yìí wọ̀ tẹ́lẹ̀. Mo wá lọ, kò sẹ́ tó wòfin jọ, èmi nìkan mo wòfin, mo wá lọ kó lófin.
Méjì láyé láyé kò ní bàtà gbàgbọ́dẹ̀rẹ̀ ọba lójú.
Adániwáyé oníjó kúrẹ́ wérewé.
Láti àbáàsì.
Ààrẹ
Ẹ̀kìtàn. Láti àbáàsì.
Lórí ẹ̀lẹ́lẹ́.
Láti àbáàsì.
Ẹbí wọn náà lòun wà lọ́nà ẹ̀nu ọmọ ọlọ́yẹ̀mọ̀ yìí.
Ẹ̀ka àmà àṣẹjú bàbá wí.
Wọ́n tún mèmí délé, èmi lọmọ ọlẹ́yẹ moyin, wọ́n tún kì mí délé. Wọ́n tún wá sọ pé ẹ̀yin gbogbo àgbààgbà lẹ́bàdàn, ẹ má ṣe jẹ́ Lájí Àbáàsì ọ bọ́ sọnù lọ́wọ́ wa. Gbogbo tí ń dùn ọ́nú, Ọlọ́run ó sọ dìdùnnú fún ọ. Ẹ wo ìwúrẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pè mí lọ́tún, tẹ́ ń pè mí lọ́sì, tẹ́ ń súre fún mi. Èmi nu onímọ̀pó nílùú bàbá mi. Wọ́n sì ṣe lé nítorí Àdàmú Tápà ni. Ṣé wàá rí jọ èmi gan tako ìbọn gbòòwù, àwọn Àgbẹ̀kọ̀yà wá, àwọn ọmọ ogun òbílẹ̀ ilẹ̀ Ìbàdàn wá. Mo ní ṣe kí láàlẹ́ tó báyìí? Wọ́n ní à wọ́n lè sọ pé àwọn fẹ́ sapá bí ìtàn. Mo ní Àdàmú ò tó bẹ́ẹ̀ nígbà tí èsì pọ̀ ya wèrè. Ìbàdàn wọ́n ń pè bí.
Ẹgbẹ́ olùkọ́ àtàwọn fún Láti Àbáàsì mo fẹ́ bá a bá tẹ̀lé ọ̀rẹ́ báyìí.
Èmi nu nímọ̀. Ẹ bá wò ẹ rí bí mo ṣe ń wò.
Ìbàdàn.
Nígbà mo fẹ́ sọ̀rọ̀, mo rí èrò lọ, kí la fẹ́ wí? Kò sí ìkẹtọ́ kọ́ jáde sí mi lẹ́nu. Ìbàdàn ó yé mi, ó sì yá àwọn bàbá mi tí ń bẹ́ jókòó pé Ìbàdàn ẹsẹ̀ rẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe o, ẹsẹ̀ rẹ bẹ́ẹ̀ ẹni tí èsàrà wa ò lè mọ̀ ọ́n sẹ́yìn pé ń sọ nígbà kan bá ẹ tó nìbàdàn ti pè é, wọ́n mọ̀jọ́ balẹ̀ Ìbàdàn jẹ́. Ilẹ̀ Ìbàdàn ní onímọ̀pó làwa ti sọ̀rọ̀ ní gbangba mọ̀pó. Tọ́ ọ bá sọ ìtàn láyé, tọ́ ọ bá lè rí ìtàn sọ ní mọ̀pó láàrin gbùngbùn Ìbàdàn, ọ̀gá ni ọ́. Ó yàrá òpè tí mo jẹ lọ wádìí rẹ̀ tó ṣe gbẹ̀ yí wo nǹkan tó sì lójú inú ọmọ yìí pé ọjọ́ orí mi kéré sí iṣẹ́ tí mò ń ṣe. Nígbà bàbá tó bí mi ń bẹ láyé, nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo wá máa ń sọ àwọn ìtàn kan. Ẹnu bàbá mi náà mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìtàn. Ẹni tó wá jẹ́ second born bàbá mi àti bàbá mi wá ń jọ sọ̀rọ̀ pé ó wá ń bí bàbá bó ló ṣe mọ́ tó báyìí. Bàbá mi ní yè mí náà lẹ́nu bó ṣe mọ́ tó báyìí, pé ó ń ya àwọn lẹ́nu pé bó ló ṣe mọ̀tà tó báyìí. Sẹ́mọ̀ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi àgbà tó ṣe pé ojú ẹ̀ mo ti dìde, bàbá tó bí mi, wọ́n sì wọ́n á wò pé bó o ní tí alálẹ̀ rán mi wá ṣe ni mò ń ṣe. Ẹ rí i pé mo ti sọ ní pé iṣẹ́ tí mò ń ṣe yìí ò wù mí, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Kì í ṣe pé bóyá ó wù mí, ẹ rí i pé bíi part time, ṣùgbọ́n gbọ́dọ̀ sọ pé iṣẹ́ tó ń rán pé kó wáyé wá ṣe ni mò ń ṣe o. Àwa rèé o, oníbodè yìí ní gbọ̀ngàn mọ̀pó. Àdàmú, wọn náà lọ lu bàbá rẹ, lọ lọ́bẹ̀, lọ Àkúrẹ́, lọ ṣe lé capital Ọ̀yọ́ State, lu bàbá tèmi ni mọ̀pó lèmi ti sọ̀rọ̀ yìí. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, a dúpẹ́ lọ́wọ́ àwọn tá a ti bá wa dá sí ètò tá a fẹ́ ṣe, pàtàkì tàwọn ọmọ Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa tí a sì tó fẹ́ bá wa dá sí, ẹ pè mí lórí WhatsApp number mi, +234, lórí WhatsApp number +2348023687432. So kíní kan bẹ Àdàmú tó bá mọ̀, àwa kò lẹ́ni tó lè alẹ̀ mọ́. Ẹgbẹ́ ẹlẹgbẹ́ máa fà mọ́ OPC rẹ threatening ẹ dà mọ́. Ẹ mọ̀ pé Ìbàdàn lẹ́wà, ilé ọlá wọn ti bí àwa làwa lè kilẹ̀ mọ́ èèyàn pé bàbá àníkí lágbájá yóò fìlú lẹ̀ fún wa. Wà lẹ́ẹ̀ta bá fẹ́ ṣe á ṣe tí ń pẹ gbogbo ìdílé Ìbàdàn ní sí lọ bá wọn. Ó níbi tá à ń pé sí àfẹ́ nǹkan bẹ́ẹ̀ àfẹ́nu ta ni tájá bá ń síbí kò ní mojú ná. Tó bá fẹ́ gbóòórùn ara rẹ̀, ó yá Àdàmú wá Bàdàn, wá lọ mọ́ báwọn olóyè yìí pé ẹgbóyè lọ́rùn Lájí Àbáàsì, ẹgbàrẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ tí ẹ wá ṣe é. Ìmọ̀ pọ̀ lágbára ṣe bó wọn ló pera rẹ̀ Kakanfò wá ṣe ọmọ pé Ìbàdàn yàtọ̀ nínú gbogbo ìlú. Mo dúpẹ́ àpadà sí igbó ní bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa o.
Torí ẹ̀yin tẹ́ ẹ ti wá, kí ló tún dé ẹni o? Àwọn ọmọ rẹ̀ tó rán wá ẹni o. Bí wọ́n bá sì ti rán wọn wá, Àdàmú lẹ́ẹ̀mọ́ forí ẹ̀ fọ́ coconut. Èmi ò lẹ́yìn àṣẹ́sìn ajá ìníyín bá ọ̀rọ̀ sọ. Àdàmú ìdátápà tí ń gbó ìní. Àdàmú ló kọ bàbá rẹ̀. Ìran Yorùbá èjádàmú. Àdàmú ló kọ bàbá rẹ̀. Wàá fagboolé bàbá rẹ̀ hàn wá, kó o sì sọ bàbá rẹ̀ márùn-ún, dákọ̀ bàbá rẹ̀ márùn-ún péré, kó o sì sọ pa wọn nílẹ̀ Yorùbá. Wàá sọ, kó o sì sọ bí wọ́n ṣe ń kìran bàbá rẹ̀. Lọ agboolé yín, kó wá ní wọ́n wá kí ọ̀ lágboolé yín, àṣírí bá tú. Ó dàbọ̀ jà.